Rìn lọ sí tó wà ní counter yẹn.
Kò bàjẹ́.
Máa ń like kóbìnrin máa ga, kó máa dúdú, kó máa fine. Máa ń like ẹ gan.
Ṣé lè? Mo mọ̀.
Ó mọ̀.
Bẹ́ẹ̀ni. Mo rántí the first time tá a kọ́kọ́ pàdé. Mo kàn bá sọ̀rọ̀, ó dẹ̀ lọ ń fi ọ̀, ó ń fi ọ̀ bá kan. So that mo ní láti nǹkan ṣe.
Kí ló wá bá sọ?
Bí wọ́n bá sọ rẹpẹtẹ kankan, "Hello, how are you?" Ó dẹ̀ ń puff. Mo dẹ̀ ṣí lẹ̀.
Ọmọ, máa lọ ta sí o. Máa ta sí.
Ele.
Máa ta sí sẹ́yìn.
Ó jẹ́ má try ẹ̀. Ó máa dọ̀tí ẹ̀ tó máa wọ́ ẹ ńlẹ̀.
Tó bá dọ̀tí mi, kó dọ̀tí mi. Tóbìnrin ò bá dọ̀tí mi, ta ló fẹ́ dọ̀tí mi?
Ok, lọ.
Máa ta sí. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo disturb yín o. Orúkọ mi ni Túnjí Ṣówẹ̀mímọ́.
Tolúlọpẹ́ Tàlàbí lórúkọ tèmi.
Oh, it's really nice to meet you.
Same here.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè jókòó?
Why not? I feel free.
Ẹ má bínú. Mo kàn fẹ́ sọ fún yín pé mo like yín gan. Mo máa ń like tóbìnrin bá ga, ẹ mọ̀, wọ́n dúdú. Very pretty.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Yeah. Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ní charity organization tí mo run. Tolúlọpẹ́ Charity Organization.
Charity. Okay. Ẹ̀yin lẹ máa ń tọ́jú àwọn aláìní.
A máa ń ran àwọn aláìní lọ́wọ́ pẹ̀lú.
Okay, ẹ jọ̀ọ́, ṣé ẹ má bínú, ṣé mo lè gba nọ́mbà yín?
Why not? 09045966126.
Tèmi ni
Yeah, hold on. Yeah?
080 2320 5492.
Yeah. Yeah. Okay.
Uncle, ẹ káàsán.
Báwo náà?
Adúpẹ́.
Ṣé wàá pa ṣá?
Mo wà pa.
Báwo everything?
Adúpẹ́ lọ́dọ̀.
Báwo dẹ̀ níṣẹ́?
Adúpẹ́.
Ah, baby, o fọ́nbù gan o.
Kí ni mo ṣe?
Pẹ̀lú gbogbo ohun tí mò ń lò pẹ̀lú ẹ, ìyẹn mi pé o tiẹ̀ understand mi, ọ̀rẹ́ mi ló eventually lọ fẹ́.
Ah, but ẹ̀yin náà lówe lówe lẹ máa ń sọ̀rọ̀ ẹ̀ ẹ bá sọ pé fẹ́ fẹ́ mi náà.
But èmi believe pé o ti mature ju kó má understand òwe tí mo fi ń bẹ̀ sọ̀rọ̀ yẹn lọ.
Ẹ má bínú, kò yé mi ni, ẹ má bínú. Àmọ́ ọ̀rẹ́ yín náà ṣáà ni mo fẹ́. Ẹ̀yin náà ni mo fẹ́ yẹn.
O jẹ̀ tún rí yẹn sọ.
Abẹ́ ń bínú ni.
Ah, bínú kẹ́ ẹ̀.
Ń bọ̀lẹ̀ wá ń lọ báyìí.
Ẹ màá bẹ shop ní supermarket wa lọ́kùnrin.
Ẹ jẹ́ n drop yín.
Ṣé mo bẹ drop?
Màá drop.
Yà lọ.
Hey, darling.
Ṣé ò bínú?
At all.
Ó kù díẹ̀ oúnjẹ máa ready sí.
Wà tó ń jẹ yìí ṣá, ó ṣàfẹ́ kí n jẹun ṣá.
Ah, báwo ló ṣe ní jẹun? Ó máa jẹun sìn. There you go.
Ẹ kúlé o.
Ah, Daddy.
Oh, how are you Pẹ̀lẹ́.
Ẹ káàárọ̀ sir. Yes, sir.
Ṣàlàfíà ni.
Ẹ káàárọ̀.
Ah, yes. Ah, ẹ dìde, ẹ dìde. Ẹ pẹ̀lẹ́ wa lọ́la.
Yes, sir.
Ṣàlàfíà ni.
Adúpẹ́ sir.
Ilé ńkọ́?
Adúpẹ́ sir.
That's good.
Daddy, Túnjí nìyẹn.
Oh, ah, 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 ah. Alàgbà Túnjí. Ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ṣàlàfíà ni.
Adúpẹ́ sir.
Ṣé wà okay? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Yes, sir.
Báwo ni trip yín, Daddy?
Not too bad. In fact, ó wà okay. Yes, sir. Máa tó join yín, sir.
All right, sir.
Okay. Ẹ kú jókòó.
Dad máa pleasant o.
Pleasant nìkan ni. He is a wonderful daddy. In fact, àwọn gangan lèmi náà jọ. Èmi náà pleasant gan.
Ṣé kò pleasant ṣá?
Ṣé mi pleasant? Ẹ̀ẹ́n, ṣé òun ló ṣe ń ròyìn?
Of course, I'm pleasant.
Yes, ẹ kú jókòó.
Yes, sir.
Ṣé wà okay?
Bẹ́ẹ̀ sir.
Ṣé o ti ṣe wọ́n lálejò?
Bẹ́ẹ̀ni, mo ń ṣe oúnjẹ lọ́wọ́ sir.
Ah, that's good. Pẹ̀lẹ́, my dear.
Yes, sir.
Mr. Túnjí, kí ni tiyín o?
Ṣóẹ̀mọ́ ni, sir.
Ṣówẹ̀mímọ́ from Ogun State?
Abẹ́òkúta, sir.
I thought as much. Èmi náà ti rò bẹ́ẹ̀. Ah, orúkọ àwọn gbajúmọ̀ nìyẹn. Àwọn èèyàn gidi nìyẹn. Ṣé ti yẹ? Yes, iṣẹ́ kí nẹ̀yìn rẹ̀ ń ṣe?
Estate manager ni mí, sir. Mo dẹ̀ máa ń ṣe property development, forwarding, backwarding and general clearing, sir.
Tolú, àwọn aláyé ló lọ gbé wálé.
Ah, ó ti sir.
Ó dẹ̀ ṣe rárá sà. Kí ni túmọ̀ rárá sà? Òótọ́ ni mo sọ. Ẹni tí ò jẹun kánú kò lè ṣe irú iṣẹ́ tẹ́ ń ṣe yìí. Okay, take for instance. Ṣé ẹni tí ò lówó lọ́wọ́ fún rẹ̀, ó lè ní òun máa bá wọn manage estate? Àbẹ́nìkan máa wo sùn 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 sùn, àgbẹ̀ òdìndínlé àgbẹ̀ fákùṣẹ́ pé máa bá mi develop ẹ lọ.
Mo claim ẹ, sir.
Ó claim ẹ ní agbára Ọlọ́run, ó ti rí bẹ́ẹ̀.
Àmín sir.
Tolú, ó sọ púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ ní dáadáa fún mi. Of course, she's my daughter. Ó ṣàlàyé nípa ẹ. Àmọ́ one thing is ká bí ni dáadáa. Another thing is kí èèyàn túnra ẹ̀ bí. Fúnra ara mi ni mo pè gẹ́gẹ́ bí bàbá sọmọ wípé enough is enough láti jẹ́ kó máa dúró ní ẹ̀yìn ògiri ẹnu gate kó máa pẹ́ wọlé. Èmi kúkọ́ ni màá fẹ́ fúnra mi. Mo ní jẹ́ rí ẹnìkan pàtó. After all, nínú gbogbo àwọn tó ti ń tẹ̀lé wá ti réèyàn kan tó jẹ́ pé o ti máa feel pé yes, ẹni tí èmi àti ẹ̀ yìí wà compatible, at least òun lélẹ́yìí. But problem kan tó kún bẹ́ẹ̀ òjò wípé nídìílé tiwa a ní mọ ọmọ ọkọ ká tún máa lè ṣé ìlọ ó ti wá mú ẹ wá nìyẹn. Obìnrin ò lè má hùwà obìnrin, My dear brother, ìgbàkigbà tí Tolú bá ṣẹ̀, wá fẹjọ́ ẹ̀sùn mi, máa bá wí. Má wà torí ẹ̀ sọ wípé o fẹ́ lè jáde o, àbí ńgbà yẹn ló ṣe máa rántí past ẹ o. Àwa kì í mọkọ ọmọ ká tún má lè. Ju gbogbo ẹ̀ lọ ní kúkúrú, mo fẹ́ kí ẹ máa fi Tolúwa síwájú in everything tí ẹ bá ń ṣe. Ẹ máa fi tọlọ́hun kẹ́yìn. Àwa ò lẹ́lòmíì tá gbójúlé àfọlọ́wọ́n ọba. Bí wọ́n dẹ̀ ṣe bí àwa, bí wọ́n ṣe fi kọ́ wa láti ilẹ̀ nìyẹn. Ẹ adúró tọlọ́wọ́n ọba ńkọ́, wọ́n ní kí n ṣe kí ni?
Kò ní jogún òfo, daddy.
Ṣe ti gbọ́? Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló ń jọ, kì í jogún òfo. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín sir.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín o, ẹ̀ ní ṣubú dànù.
Àmín sir.
No, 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 jókòó, jókòó. Èmi náà bọ àjọ máa jẹ láìsí ní àbí kí ló ń bẹ ká àjọ máa jẹ ní.
Ọ̀rẹ́.
Túndé, báwo?
Ṣé wàá pàtó yìí?
Wà ókè.
Ṣé òbínú pé mo já ẹjú?
Àtọ̀.
Ṣé lè wà pàṣà?
Ah, ó wà pa, ó wà pa, ó wà pa.
Àtúndé, kí ló wá kùnà?
Kò sí rẹpẹtẹ, àmọ́ Túndé. Ṣé pé o ò ní rí nǹkan kan sọ sí ọ̀rọ̀ Tolú tí mo bẹ́ẹ̀ sọ yìí?
Ọwọ́ tiẹ̀ gangan ló yẹ kémi ti béèrè. Tí wọ́n bá wá sọ èrò ọkàn tiẹ̀ fún mi gangan tán, a lè wá jọ jókòó, àwa mọ nǹkan gangan tá a fẹ́ ṣe gangan.
Ah, ó bá mi lójijì o. Mi ní parọ́ fún ẹ, ó bá mi lójijì. Bí bàbá Tolú ṣe pè mí ní pé kí n wà, pé kí là ń ṣe, preparation wedding nǹkan kan, pé ó yà, pé àsìkò ń lọ bákan bákan. Ah, but lótìtọ́ o, máa yẹn promise pé whatever assistant tóun bá lè render, òun á render ẹ̀ láti make sure pé wedding ẹ wà successful dẹ̀ lárinrin.
Kò, Ọlọ́run ti bá wa ṣe nìyẹn. Mo believe pé mi ò tún ní láti ṣẹ̀ṣẹ̀ máa tún pè ẹ́ mọ́ pé bí o nífẹ̀ẹ́ ọmọ ìyàbò nífẹ̀ẹ́.
But ìwọ náà mọ̀ ẹ́ kí mo love Tolú náà, mo love ẹ.
Nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí sí ni pé ó ti di ṣíṣe náà nìyẹn. Kọ́lọ́run bàbá àwọn jọrò. Everything á lè rí bá ṣe fẹ́ kó rí. Ṣó yẹ ọ̀rẹ́?
Mo kàn ní kí n sọ fún ẹ náà ni, kò sómo ẹ kémi lè ṣe nǹkan kan lẹ́yìn ẹ. Ìwọ nìkan lọ̀rẹ́ tí mo ní.
Ìwọ fìyẹn lọ̀rẹ́ mi.
Ká bá lè mọ bá ṣe jọ máa ṣe kó ba lè lárinrin, káà náà kópa nú ẹ̀.
Ọlọ́run ó ti ṣe é ṣe already. Ṣó ti yẹ? Ẹkùn ọkọ queen.
Èmi nìyẹn.
Ọkọ ìyàwó ìyàwó. Ah, ah, ọmọ ìwọ náà máa ti dọkọ ìyàwó nìyẹn o. Lára àwọn bachelor ńlá ilẹ̀ yìí, ó ti dín kan nìyẹn o.
Bá ṣe rí nìyẹn o. Tiẹ̀ náà ní pẹ́ dé.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ọmọ wa.
Yes, ẹ wọlé o. Ah, aunty.
Olúlọpẹ́ mi. Báwo ni? Ọjọ́ mẹ́ta. Ẹ̀dẹ̀ kú palẹ̀mọ́ náà. Ọjọ́ náà á kó.
Àmín o.
Àríre bára wa ṣe o.
Àmín mà.
Torí ọ̀rọ̀ yẹn mo ṣe wá sí i.
Rọ́mọkẹ́.
Ẹ̀gbọ́n.
Ilé ńkọ́? Pẹ̀lẹ́. Mo máa rí ẹ.
Ẹ rí mi.
Pẹ̀lẹ́.
Mo ní kí wá kí yín kú palẹ̀mọ́ náà ni. Àrówó fi ṣe o, ọjọ́ náà á kó o.
Àmín o, àmín o. Ẹ ṣáà má dà mí dá bùkátà mi. Gbogbo wa láti mọ̀ wípé ọ̀rọ̀ ìgbéyàwó àkùkọ bàbá mi láéláé ni. Owó ní í jẹ, kì í jẹ́ ìgbàdo. Tí ọjọ́ ìgbéyàwó yẹn bá ti ń kújọ́ kan, ẹ jẹ́ máa rí màlúù ẹnì kọ̀ọ̀kan lẹ́nu ọ̀nà mi báyìí.
Ẹ wò ó, in fact gbogbo yẹn láti ṣe, a lè dá yín dà.
And that's good.
Ẹ̀gbọ́n mi, torí ọ̀rọ̀ Tolúlọpẹ́ ni mo ṣe wá síbí.
Tolúlọpẹ́, ó ṣe é ní?
Irọ́ o, àà, torí ọ̀rọ̀ ìgbéyàwó yìí náà ni.
Àyà mi já, mo ń gbọ́.
Ṣàdédé ni mo rí Tolúlọpẹ́ ní ọjọ́ Sunday tó wá bá mi nílé. Ó ṣàṣàlàyé ilẹ̀kùn, pẹ́pẹ́ sí màmá òun, ẹ fẹ́ kí màmá òun wá síbi wedding òun.
Ó ṣáà ní kí n wá bẹ̀ yín torí Ọlọ́run pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jẹ́ kí màmá òun wá síbi wedding.
Rọ́mọkẹ́, máa ṣe ń tiẹ̀. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ bí. Èmi ò rígbà tí èmi àti Tolúlọpẹ́ jọ jókòó pé kí ìyá ẹ̀ má wá o. Ó ṣeé ṣe kó jẹ́ ìyá ẹ̀ ló ń mú ète yẹn ló ní kó wá sọ fún ẹ torí ẹ̀rí ọkàn tó ń jẹ. Kí ni mo ṣe máa ní kó má wá lọ́jọ́ ìgbéyàwó ọmọ ẹ̀? Ṣé mo fẹ́ ra ìyá mi fọmọ ni? Ẹni ẹlẹ́ni kò ní bá ṣe wá ṣe là ń gbọ́. Ah, mi ò lè gbàdúrà kẹ́ni ẹlẹ́ni gbà ṣe ẹ̀ ṣe. Òun náà ló máa ṣe ìyá ọmọ ẹ̀ kó wá. Àmọ́ nǹkan kan tẹ́mi ò kàn fẹ́ nìyí tí mò ń tẹnu mọ́. Gbogbo yín náà lẹ mọ̀ irú ìwà tí yẹ ń wú, ẹ mọ̀ irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí kó tó di pé ó kúrò lákàtà mi. Mi ò kàn fẹ́ ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ obìnrin yẹn pẹ̀lú àwọn ọmọ mi. Mi ò fẹ́ kó kó gbogbo ìwà inú ẹ̀ sínú àwọn ọmọ mi. Àti gbọ́, ó pẹ̀lú ohun tó jẹ́ kí n ní kí Tolúlọpẹ́ tètè mọ́kọ wá, ìyẹn ni mo ṣe tètè fà lọ́kọ ẹ̀ lọ́wọ́. Àbí ńgbà tí ó bá di ṣọ̀ṣọ̀ṣọ̀ láàrin òun àtọmọ, ṣé kó máa kọ́ wọn ní ṣìnà, àgbèrè, ìṣekúṣe, gbogbo ìwà ranù tó ń wò kiri yẹn? Ìyẹn ni mi ò fẹ́ ló fi dàbí ní pé mi ò mo sọ fún yín pé mi ò fẹ́ rí nínú ilé yìí torí àwọn ọmọ mi ni. Mi ò fẹ́ kí ẹ̀jẹ̀ tiẹ̀ kó ta sí táwọn ọmọ lára.
Ẹ àti bí tẹ́ sọ̀rọ̀ dé, àti bí tẹ́ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló yé mi. Ẹ ṣáàjọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó wá, ẹ jẹ́ kó wá ṣojúṣe ẹ̀. Àbẹ́rí ìyá mi fún mi.
Ó dá ká tiẹ̀ wá gbà pé bóyá mo sọ tẹ́lẹ̀, ó dá mi sọ mọ́. Ẹ sọ fún Tolú kó pè yẹ́ ẹ wá, ẹ sọ fún yẹ́ ẹ kó máa bọ̀, àbí ó tán?
Ẹ ṣé gan, ẹ ṣé o. Ọlọ́run àti tiyín náà ṣe o.
Hey. Ah ah. Ọ̀rẹ́, hey, gbogbo àwọn fọ́tò yìí ló wà pa gan-an. Ah ah. Ah ah. Màá láì fọ́tò yìí gan-an o.
Èwo nìyẹn?
Wo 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 wo.
Ah, bàbá ìyàwó mi nìyẹn. Orí pé wọ́n wà photogenic gan.
Eléyìí ti pọ̀ jù.
Bọ́dẹ̀ ṣe photogenic sí, náà ṣe nice sí. Ó jẹ́ mọ̀ pé ká ní kì í ṣe ti bàbá yìí, ìgbéyàwó Yorùbá má successful bó ṣe successful bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, irú àná tèmi náà ń gbàdúrà rèé. Báwo ni ò bá ṣe rí tí àsìkò ọjọ́ ìgbéyàwó tèmi náà bá máa dé, kọ́lọ́run wá lọ fún mi ní irú àwọn bàbá ìyàwó tó ní, á ti lọ dùn jù.
Ẹ Ọlọ́run á ṣe tiẹ̀.
Àmín, àmín.
Jẹ́ n tún sọ nǹkan kan fún ẹ. Ó jẹ́ mọ̀ pé lẹ́yìn ìgbéyàwó, bàbá ìyàwó mi pè mí pé kí n má worry, pé àwọn tún máa bá mi gba contract lọ́wọ́ ìjọba.
Ẹ́
Sórí ọjọ́ tó sọ fún mi, inú mi ti dójú mi tẹ́ mọ́ nǹkan tí mo lè ṣe. Ah! Á jẹ́ kí èmi ṣìyàwó fẹ́ nìyẹn, àbí kí ló feel?
ẹ́ ah, ìyàwó ló fẹ́. Wo ìyàwó alálùbáríkà pàápàá lọ́lọ́run bá jogún fún ẹ. Ṣó wá rí Ọlọ́run ọba Elédùmarè á wá jẹ́ kẹ́ bára yín kalẹ̀.
Àmín o.
Àmín o, Uncle Túndé, ẹ ṣé gan-an ni. Ẹ ṣé. Sweetheart, oúnjẹ ti ready.
All right, okay.
Uncle Túndé, ẹ máa bọ̀ ní table. Ẹ̀yin ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ẹ ṣáà wá jẹun.
Pàdé mi, já lọ jẹun.
Ah, ọ̀gá o.
Ẹ sáà ìrora yín.
My place.
Hello? Báwo? Ẹ̀ẹ́n. Níbo lo wà báyìí? All right. See you soon, yeah. Bye.
Kí ló ń ṣe ìyàwó ẹ tó kọ̀ dájókòó bẹ́ẹ̀ látàárọ̀? Ṣọ́jálẹ̀.
Ọmọ Yorùbá ìwọ ọ̀bọ yóò máa fọ́ ni. Kò bá dì ní mò ń bá ẹ sọ ni àbí mo ní kó wo ọmọbìnrin ní kò bá. Wọ́n máa lè fún wa. Ṣùgbọ́n máa wò ta yẹn.
Kí ló dé, Túndé? Nítorí mo kàn appreciate fine girl mi pé mo ń wò ta náà.
Máa appreciate ẹ mọ́. O ti gbọ́.
And mind you, man shall not live by bread alone. Ṣo ti gbọ́? Lé clip
Wọ́n ló mọ̀ ìjọ. Where's my ball?
Sister. Hi.
Hello.
Ṣé wàá okay?
Yeah, mo wà okay.
All right. Bèbí ẹ̀kọ́ nìyẹn ni.
Bèbí wo nìyẹn? Láìpẹ́ kò jù mí.
Ó ṣeé ṣe kó máa wá taxi kó má rí bẹ́ẹ̀ o. Jẹ́ ká fún ride now.
Mo mọ̀ pé ojú òkú lára ẹ̀ látẹ̀kọ̀. Wọ́n ló mọ̀.
Jẹ́ n relax. Baby, how now?
Ah, hello.
Ẹ ń bọ̀ lẹ lọ.
Abúlé ọjà.
Abúlé ọjà. Ẹ àbí ọ̀nà wa ní now. Tí n bá drop ìwọ, màá dẹ̀ push ẹ̀ forward díẹ̀.
Èyí tó bá ṣe ni mo ṣe.
Ṣé ẹ máa ń ka fún yín ride?
No problem.
Okay, wọlé.
Tinú, ó ti pẹ́ jù náà, owó time mi. Ó dẹ̀ sọ fún mi pé ó máa pẹ́ tó ìgbà tó ń jáde o.
Má bínú ọ̀rẹ́ mi, ìgbádùn ló jẹ́ pé èmi yìí dùn bàjẹ́.
Ọmọ wa gist mi. Kí ló ṣẹlẹ̀?
Mo meet bọ̀bọ̀ kan lẹ́nu. Bọ̀bọ̀ yẹn sweet. Kò síbi tí mi ò wọ̀ lẹ́nu, kò síbi tí ò gbé mi lọ.
Who is he?
Well, Túnjí Ṣówẹ̀mímọ́ lórúkọ ẹ̀. Is into property management, clearing and forwarding and all that. Ṣé mo ṣe wo bọ̀bọ̀ yẹn? Bọ̀bọ̀ yẹn kárí. Iṣu wà lọ́wọ́ ẹ̀. Ó tún wà lọ́wọ́ tó ju everything lọ. Ó tún wá lọ́rọ̀ tútù lẹ́nu. In fact, I need dates ní weekend.
Hey, ọ̀rẹ́ mi, ó mì pé weekend yìí máa yàtọ̀ o.
Super weekend! Ó ti ní kí n ní places ibi tó bá máa gbé mi lọ́kì kò tiẹ̀ máa dárúkọ ẹ̀ fún.
Jẹ́ àmọ́ náà.
Má wọlé wàá meet ẹ̀. Tèmi kan.
Ó wà ní yàrá.
All right now.
Lọ wá gbọ́ kí ló ń bọ̀?
Mo wá.
Hey, big girl. Ayé dùn jẹ́ jùyà lọ.
Wo, Ọlọ́run yọ ẹ́ gan o. Àmì ṣe ń wọlé bọ̀ látàárọ̀ nìyẹn.
A jẹ́ pé ilé Ọlámọ́rin mo ti ń bọ̀ nìyẹn.
Anyway, ibo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ Tinú ni.
Tinú, ta ló ń jẹ́ Tinú?
Tinú, kò rántí babe ta pàdé ń bá lọ́jọ́ yẹn.
Ah, ah. Ṣó ti lọ bẹ́ẹ̀ náà nìyẹn?
Ah, mo sọ fún ẹ náà, wo a lè ṣe ká má ríra lọ́jọ́ kan báyìí. Ọmọ, girl yẹn nice gan. Ah, very very nice, sweet and pretty girl, very nice girl. Ọmọ yẹn wonderful gan.
Yéé, orí mi o, ọ̀rẹ́ mi ti dáná yọ o.
Kí ni ìtumọ̀ gbélé yẹn sìn?
O ti yóò fẹ́ nìyẹn tó fi ń pọn obìnrin lé báyìí.
Túndé, sori o ní láti meet girl yìí kó ba lè understand nǹkan tí mo sọ. Ọmọ yẹn ó sweet gan, very sweet girl.
Yéé, àmọ̀ràn pàtàkì mi fún ẹ ni pé ṣọ́pọ̀ ti níyàwó nílé.
Mo mọ̀.
Má lọ jẹ̀fọ́ o.
Ẹ̀fọ́ bíi ti báwo?
Try láti understand me. Ṣé o pé mi ò ní lajú mi lẹ̀ kí nǹkan bí ìdọ̀tí ẹ̀gbin kó lọ taba Tolú? O dẹ̀ mọ̀ pé èèyàn tèmi ni Tolú.
Wọ́n má worry, mo mọ nǹkan tí mò ń ṣe.
O ṣúọ̀?
O ṣúọ̀.
Ẹ kò sí rẹpẹtẹ. Ẹ kí ni kí n fún ẹ báyìí?
Ẹ ló bá wà àkọ́kọ́ kò ṣe step down.
Bí brandy ńkọ́?
Ó ti parí.
Ó lọ bí? Ẹ wàá ṣe ni.
Yes, come in. Kẹ́mi.
Ma.
Kí
Kí ló dé tí ẹ kó owó àti àwọn nǹkan tá a approve fún Adéláìdé Àtàndá fún wọn látijọ́?
Mo sọ pé tó bá di next week Monday, a máa.
Next week, why? Ṣé o mọ̀ pé dangerous ni? Bóyá kò yẹ ẹ, ṣorí charity organization níbí báyìí. Àwọn èèyàn wà ń ta ń bẹ̀ yẹn, wọ́n á donate owó àti oríṣiríṣi nǹkan fún àwọn èèyàn tó bá níṣòro. Ẹ wá kọ̀, ẹ ní kó fún wọn. Ṣé kọ́ ní impression pa fẹ́ tẹ̀ mọ́lẹ̀ níbí báyìí ni? And that is very wrong for us. Ṣó yẹ ẹ́ sìn? Èmi ò fẹ́ yẹn. Nǹkan tó máa tarnish image wa níbí báyìí, èmi ò fẹ́. Ṣó ti gbọ́n sìn? Èní eléyìí kò gbọ́dọ̀ di ọ̀la. Everything tó yẹ kẹ́ kó fún wọn, kẹ́ kó fún.
All right.
O gbọ́n sìn? Gbà lọ́wọ́ mi. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ọmọ ọlọ́mọ fẹ́ ṣe operation. Ó ké gbẹ̀ǹjarè fáwọn èèyàn. Wọ́n ràn án lọ́wọ́ tán. Gbogbo nǹkan tó yẹ kẹ́ wá kó fún, ẹ kó fún. Àbí irú kí ni gbogbo eléyìí?
Tinú, ṣé wọ́n ló mu card drink tí mo fi sínú fridge?
Èmi ni mo mú nígbà tó ń gbẹ̀ngbẹ̀ mi ẹ̀.
Ṣé wọ́n ló rà síbẹ̀ ni? Dá mi lóhùn, ṣé wọ́n ló rà síbẹ̀?
Tèmi, ṣé mi láti sọ fún ẹ kí tó tún mu canned drink nínú ilé ìtajà ń gbé?
Sùúrù o, yẹ kí n sọ nǹkan kan kó yẹ lẹ́nìí. Mi ì lè fowó rẹ ṣin kí n fowó rẹ yàgò lọ́nà. Ṣó ti gbọ́? Mi ì lè máa bọ́ ẹ, mi ì lè gbà ẹ́ sílé kí n tún máa bọ́ ẹ, kò possible. So jọ.
Stop that!
Stop what?
Stop that!
Ìwọ. Ìwọ.
What do you can't be sọ the what for?
Tí bá ìsọ̀tẹ̀ kọ́.
Ah, Tèmi, take it easy. Kí ló dé? Ṣadé ló dé náà, kí ló fariwo?
Ṣadé, imagine you girl kó máa insult nítorí ọmọ canned drink.
Dani girl. Wo wo Ṣadé, ìwọ ló mú wá o. Mi ò mọ̀ rí. So tí bá máa deal pẹ̀lú ẹ̀, máa lè make sure pé mo deal pẹ̀lú ẹ̀ ruthlessly. Please.
What an insult!
Tí bá insult ẹ̀, mo insult ẹ̀. Tí bá pípọ̀ mi àti ẹ̀ tí ò bá ti tẹ́ lọ́rùn, kẹ́rù ẹ̀ kó jáde. Mi ìmọ̀ yẹn tẹ́lẹ̀ ọ̀fẹ́ kò tẹ́lẹ̀ ìbá pípọ̀ mi àti ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Mo ń fagídí ṣe ni. Tí bá dẹ̀ tẹ́ lọ́rùn, kó kẹ́rù kó jáde.
Tèmi, jọ jọ.
Please.
It's okay now.
Fún kí ni?
Ah, take it easy, wọlé lọ. Kí ló máa ṣe ẹ náà? Ẹ́.
Ṣadé, imagine you girl kó máa insult nítorí canned drink. What for? Ilé wọn lórí tó ń gbé yàgà? Ilé wọn lórí tó ń bùgà lé lórí? Lẹ́yìn ìgbà
Ewele ní gẹ́rẹ́ yìí ṣá. Bí ṣe ń pariwo.
Oh, serious, oh, serious. Eh, ah, but why now? Iye ta sọkọ yẹn, iye ta sọkọ yẹn. Mi ì tí lè sọ ń sìn. Ọjọ́ ní kí n rí ẹ. Ah, okay. Hold on, hold on, hold on. Má pẹ́ padà, má pẹ́ padà. Mo ní fún ọkọ̀ padà, má pẹ́ padà. Hello? Tinú? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fi kúrò ní? Ẹ́, níbo ló wá wà báyìí? Ṣùgbọ́n kọ́, dúró síbẹ̀, dúró síbi tó wà yẹn, màá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn. Màá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn sìn. Kí ló fẹ́ fa gbogbo kátikàti yìí? Kí ló ṣẹlẹ̀?
O lè imagine kí ni girl yẹn kó máa insult nítorí mò ń gbélé ẹ̀. What for?
Èwo nu wọn?
Tèmiládé ni, nítorí mo tẹ̀síwájú dákẹ́ fún láti ṣètò ọ̀rọ̀ sọ mí dọ̀dẹ̀.
Ok, kí ló fẹ́ ṣe báyìí sìn?
Sórí anywhere tó bá fẹ́ dà mí sí ni kò tẹ̀ wá bí dà mí sí nísìn.
O ò ní destination, o ò ní plan, o dẹ̀ ní kí n lọ dẹ̀ ẹ́ síbì kan.
Ìtorí ẹ̀ ni mo ṣe pè ẹ́. Any help tó bá lè ṣe fún mi sí, anything tó bá lè fi render help fún mi, òun ni kò ṣe fún mi.
Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá lọ wá hòtẹ́ẹ̀lì kan lodge ẹ́ sí lálẹ́ yìí. Then tó bá dẹ̀ yá.
Come to think of it.
Kí ni ẹ?
Mo dẹ̀ ní apartment kan nílùú Péjú tí mo rent, fẹ́ fi ṣe business. But bí n pé ó kéré, mo dẹ̀ feel pé mi ní ìdẹ̀mọ́ ni o. Ah, ó dẹ̀ lè máa gbé bẹ́ẹ̀ pending the time tí wàá fi. Ah, but mi ì furnish ẹ̀, kò sí much ń bẹ̀. Kò sí much ń bẹ̀. But anyway, a máa sọ yẹn àkúlè lọ́bẹ̀ lálẹ́ yìí, a máa sọ yẹn later. Láti máa bẹ furnish ẹ̀ later, bí kí ló feel?
Yeah, no problem.
Jẹ́ n gbé lọ sótẹ́ẹ̀lì. Jẹ́ n gbé lọ sótẹ́ẹ̀lì. Wàá take it easy ní tuntun gbọ́.
Nice place. Ah, ọ̀rẹ́ mi. Ó dẹ̀ tún wà spacious. Ó lucky gan-an.
Ṣeré tí wọ́n máa fi equip inú ilé yìí tán tí mo tú ṣe, ó máa chassis pa.
We trust it. Big girl.
You know?
Ah. But Tinu.
Yeah.
Ó ló ṣẹ̀ṣẹ̀ meet bọ̀bọ̀ yìí.
Yeah.
Ó lucky gan-an. Kò wọ́pọ̀ rárá pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ meet guy. Kó dẹ̀ ṣàdúró nǹkan báyìí fún yàn. Ó mi pọ́ lọ́run rán sí ẹni o.
Èmi náà wò ó náà.
Má mi sẹ́ o.
Bó Ṣadé, ṣó mọ̀ pé nǹkan kan wà tó yẹ kí n sọ fún ẹ pa bọ̀bọ̀ ẹ̀?
Mo ń gbọ́.
But kí n tó sọ fún ẹ, jẹ́ kí n kọ́kọ́ wá àwọn nǹkan tó máa fi step down.
Ó le gan-an. Ló dé keep àdúrú nǹkan báyìí away from me látọjọ́ ẹ̀.
Ṣadé, mi ò sọ fún ẹ̀dá alààyè kan. Nítorí pé ìwọ gangan jẹ́ tèmi ni mo ṣe sọ fún ẹ.
Ọ̀gá o.
Who is that? Ah, hello, darling.
How are you? Oh, sure, okay.
Yeah.
Yeah.
This is my friend, Shade.
Oh, Shade, yes.
Ẹ káàsán.
The journalist.
Yeah. Báwo ni? Ṣé wàá pa? Okay.
How was your day?
Ah, okay. A ti ṣe tèmi náà.
Ẹ dẹ̀ ṣe o. Ẹ kú tọ́jú wa o. Ọ̀rẹ́ mi ròyìn yín dáadáa gan.
Ọlọ́run ní ká máa dúpẹ́ lọ́wọ́. Ọlọ́run ló ń ṣe gbogbo nǹkan.
So Tinú, jẹ́ kí èmi máa rò ó.
Ah, ṣé ń ṣe mi mò ń lé ẹ o?
Ó ti o, mo ti wà ń bí ó ti pẹ́ díẹ̀ náà.
Èmi náà rí pé ẹ ti ṣe fàájì jìnnà, ẹ ti balẹ̀ jẹ́ gan.
Màmá wa kì í pẹ̀sẹ̀. Ó dà o.
Dúró jẹ́ fún ẹ lówó kó fi wọ cab náà, àbí? Wọ taxi, yes.
So baby, jẹ́ kí n sí ọ.
No problem. No problem.
Ó mà ṣàlẹ́kẹ̀ Òkútúndé.
Ah, aya mi bẹ́ẹ̀ mà là ń bí ni. Ìgbà tí mo pé fóònù bàbá yìí títí títí tí ò lọ ni mo ní kí wá wọ́n lé, nítorí mo ní ọ̀rọ̀ tó wà important láti bá sọ.
Unfortunately, kò mà tí ì wọlé.
Ẹ́ after 11.
Bá ṣe rí ni Uncle Túndé.
Ìjọ́ ló wá bẹ̀rẹ̀ sí rin irú ìrìn òru?
Kò yé mi o.
Married man. Àwa gangan tó yẹ pé àti ìníyàwó sílé gan-an, tí ò bá nídìí, 10 o'clock mo gbọ́dọ̀ ti wọlé mi.
Ah, ẹ ṣé o. Èyí tá a tún rí nìyẹn o.
Ó ga o. Okay, anyway, ó mọ ohun tó máa ṣe fún mi nísìnyí, ìyàwó mi. Tí bàbá ìbá ti dé, sọ pé mo débí.
Okay. Máa jíṣẹ́ fún.
Kó wá jẹ́ kó yé pé ní ọ̀la Màá wá wò lọ́fíìsì. A gbọ́ torí ẹ̀ lẹ́nu mi.
Ẹ ṣé gan ni, Uncle Túndé.
Ṣùgbọ́n aya mi, wọ́n ló kú owó ìfaradà.
Ẹ ṣé.
Ṣòtìgbọ́ Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé, ẹ kú gbà gbogbo.
Ó ṣe gan.
Sweetheart, omi ìpò fẹ́ máa lọ. O ò ní spend night níbí báyìí.
Tinú, jọ̀ọ́ torí Ọlọ́run, ò ní bínú ni, wo time, after 12. Mi ì dẹ̀ ń sábà rìnrìn òru báyìí. And again, mi ì dágbére fún ìyá tó wà lé kí mi ní wálé. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú ẹ̀. Jọ̀ọ́, ṣó ti gbọ́? Next time, má worry, màá spend night pẹ̀lú ẹ̀, ṣó ti gbọ́? Jọ̀ọ́, ṣó ti gbọ́? Jọ̀ọ́, pẹ̀lẹ́, má bínú jọ̀ọ́, ṣó ti gbọ́? Next time, ẹ ṣó ti gbọ́? Take care, jẹ́ máa rush lọ.
Túnjí, kí ló dé? Time tó ń bọ̀ nílé after 2. Kí ló ṣẹlẹ̀?
Tolú, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó rí mi láyọ̀ àtàláfíà.
Ah, kí ló dé? Kí ló dé, sọ fún mi nù.
Ó dáa. Ó ní bọ̀bọ́ kan tèmi àti ẹ̀ jọ gba contract. Lóòótọ́, owó contract yẹn pọ̀. Àṣé bọ̀bọ́ yẹn ti lọ gbowó lẹ́yìn mi.
Irọ́ ni.
Kò wá jẹ́ mọ̀. Wá bẹ̀rẹ̀ sí tì mí káàkiri. Ó ń fè ní dèní, ó ń fọ̀lá dọ́là, ó ń ṣe mí ṣìbáṣìbò. Mo ṣe bínú nìyẹn. Pé dandan mo gbọ́dọ̀ gbowó mi. Ní bá lọ sílé ẹ̀ láti kọ́ bí 6 láti ambush síwájú ilé ẹ̀ pé dandan lé ní o wá ṣáàdé. Kò dẹ́ rìn lójúmọmọ, òru ló máa ń dé. Láti kọ́ bí 6 àwa ilé ẹ̀ títí tí kọ́ bí 11 after 11 kó tó dé. Gbà tó bá dé, àdẹ̀bẹ̀ sí fa ìpókè o, owó mi dà, fún mi lówó mi. Làbẹ̀ sí fa ìjà ìlà fa láfa ló ń lérè mi náà lérè fún títí títí títí. Bá ń bọ̀ lé o.
Túnjí, ṣàánú mi nítorí Ọlọ́run. Tí ò bá wọ̀, fowó sílẹ̀ fún un.
Kí n ṣe kí ni?
Fowó sílẹ̀ fún Túnjí, ẹ̀mí ẹ̀ òun ló important sí mi. Fowó sílẹ̀ fún un.
Tolú, kí n fi owó sílẹ̀ lówó tèmi jìyà fún, tí mo làágùn fún, tí mo ṣiṣẹ́ fún, kí n fi sílẹ̀? Ó bá gẹ́gẹ́ bí cheating yẹn ṣe máa rí. Ó máa dà pé cheat mi ni now. Ah no, mi lè fowó sílẹ̀ o.
Ah, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, ṣáàjọ ẹ̀mí ẹ̀ òun gangan lèmi need.
Báwo mo ṣe máa fowó tí mo ṣiṣẹ́ fúnlẹ̀ sílẹ̀ fún náà? Ó chance mi nìyẹn now. Mi lè fi sílẹ̀ o.
Ẹ mo ń sọ tèmi fún ẹ o, mo ń sọ fún ẹ o. Yeah, ṣó máa jẹun?
Wo, mi lè jẹ́ kọ́kọ́ gún ìwà yìí jọ. Mo ti wà, wọ́n ti upset mi gan lẹ́nu.
O wà ní jẹ́ nǹkan kan.
Mi ì jẹun. Ọlọ́run ló tiẹ̀ yọ mí gan. Gbà tí mò ń bọ̀, wọ́n ti bí mi inú bẹ́ẹ̀. Díẹ̀ ló kù kí n l'accident ń bẹ́ẹ̀.
Ṣorí nǹkan tí mo yìí ń sọ fún ẹ ń sìn nìyẹn. Ṣáà ṣàánú mi, kò fowó sílẹ̀.
Kí lọ̀rọ̀ owó tó ń sọ? A ní mi lè fowó sílẹ̀. Àdẹ ṣàlàyé fún òtẹ̀ fẹ́ ọ̀dà sáà. Mo ní mi lè fowó yẹn sílẹ̀. Báwo mo ṣe máa fowó sílẹ̀? Owó tí mo ṣiṣẹ́ fún kò dẹ̀ ní kí n fi sílẹ̀. Báwo mo ṣe máa fowó sílẹ̀?
Èmi ń sọ fún ẹ, mò ń sọ fún ẹ, òun ká gidi sílẹ̀, mò ń sọ fún ẹ. Ṣùgbọ́n mò ń sọ tèmi fún ẹ.
Hold on, mo ń bọ̀. Sonny, kí ló ṣe mọ bí? Ta ló júwe bí fún ẹ? Kí ló ṣe mọ lé mi náà?
Wọn náà mọ̀ ẹ́ pé kéèyàn máa gbénú olè máa wakàn.
Ẹni táwọn fẹ́ nílé engine àti pé ọlọ́rọ̀ mi ní ẹ̀nà mú láti wá ẹ̀kọ́ dọ́nà tinú. Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn? Ìgbà tí ó ti sí nǹkan kan, èmi ni mò ń bọ́ ẹ̀ náà. Ọlọ́run wa ti ṣe ń sìn, Ọlọ́run gbá láàánú pàdé ẹ̀, ó dẹ̀ dá mi nù. Kódà anyway, ẹ̀tọ́ tèmi mo wá gbà o. Gbogbo bó ṣe ń lọ mo ti ń gbọ́ o. Gbogbo bí bọ̀bọ́ yẹn ṣe ń náṣu fún ẹ mò ń gbọ́. So kò settle me. If not, mo mọ ibi iṣẹ́ bọ̀bọ́ yẹn, mo mọ ilé ẹ̀, mo mọ ìyàwó ẹ̀. Tó bá cooperate, ìṣẹ́jú kan péré ni lórí aago, màá fọṣẹ́ fún ẹ, màá fọṣẹ́ yí ẹ, màá da ogun ẹ̀rú pátápátá tó yẹ pé ìwọ gan ó máa regret pé o ṣe kí ni o cooperate pẹ̀lú mi.
Wọ́n náà bọ̀bọ̀ yìí, kí ló fa ariwo tó ń pa? Dá mi lóhùn, kí ló fa ọgbọ́n ìhàlẹ̀ náà? Ò ń ṣe fún mi, mò ń ṣe fún ẹni. So kí ló fa ariwo tó ń pa? Mi ò jẹ́ lọ́wọ́.
Ó jẹ́ mi lówó?
Yeah.
Ṣé ọwọ́ tá a wà nìyẹn ni?
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Kó wà bẹ́ẹ̀ àbí? Ayé ò parẹ́. Kó wà bẹ́ẹ̀ àbí? Ayé ń lọ. Ṣé pé kó tún wà bẹ́ẹ̀?
Jẹ́ kó wà bẹ́ẹ̀ jọjọjọ. Báwo ni gbogbo ẹ̀ ṣe mọ bí? Ta ló fún ládírẹ́sì?
Yes, come in. No. Ó dẹ̀ lé mi lòún béèrè.
Bẹ́ẹ̀ni.
Mi ì morúkọ yìí.
Àwọn náà sọ bí àwọn náà lè má mọ̀ wọn.
Ọ̀dà ní kó wọlé. Yes, come in.
Ẹ káàsán.
Ẹ káàsán. Wọ́n lẹ̀ ń béèrè mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ jókòó. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́ mi mójú yìí rí.
Òótọ́ ni ẹ mọ̀ mi, but èmi mọ̀ yín dáadáa. Bẹ́ẹ̀ni.
Ok, kí ni mo lè ṣe fún yín?
Ẹ kó má bàa sí náà ni. Ẹ̀bẹ̀ kan mo wá bẹ̀ yín.
Ẹ̀bẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹ sà, ẹ má pẹ̀lú àwọn olówó tó ń fẹ́ kí ló ìtòrò. Ẹ má pẹ̀lú àwọn olówó tó yẹ pé wọ́n máa ń fìyà jẹ tálíkà ni. Ẹ sà, ẹ má pẹ̀lú àwọn oppressor tó jẹ́ pé wọn ò náà ní tálíkà rárá. Ẹ sà, tẹ́ ẹ bá lè nu omijé tálíkà, ẹ má dákun.
Ọ̀gbẹ́ni, kí ni gbogbo èyí tó ń sọ yìí? Ọ̀fọ̀ ni gbogbo eléyìí tó ń pa náà. Ọ̀rẹ́ ò yé mi, come straight kó jẹ́ kí n understand nǹkan tó ń sọ náà.
Ayé yín sìn. Ẹ sà, ẹ ti gba ìdùnnú mi.
Mo gba ìdùnnú ẹ.
Bẹ́ẹ̀ni, ọmọbìnrin kan ti inú tẹ́ ń tẹ̀lé, ìdùnnú mi ni. Àmọ́ látìgbà tẹ́ ti ń tẹ̀lé, kò tiẹ̀ rí tèmi rò mọ́ rárá. Òun mo ṣe wá wá pé kí wá bẹ̀yìn, ẹ jọ̀ọ́ ẹ bá mi filẹ̀ torí ìdùnnú mi lọmọ yẹn.
My friend, my friend, ó ti tó, ó ti tó ẹ bẹ́ẹ̀ yẹn. Ìwo ni gbogbo kátikàti tó wá sọ nínú ọ́fíìsì mi? Ayé ò já ni, ó dẹ̀ wá bá mi ní ọ́fíìsì mi wá sọ pé mo gba ìdùnnú ẹ. Tí ìdùnnú ẹ bá sọnù, dẹ̀ wá ìdùnnú ẹ síwájú. Ẹ get out of my office, my friend.
Kí n jáde lọ́fíìsì ẹ̀? Ah, àbí tó pé o ti wú yẹn ló deceive ẹ? Do ṣóṣù ẹ̀ kó jù mí lọ ni, àbí tó pé mo ti ń respect ẹ? Ah, gidigba máa ṣílẹ̀kùn. Ó dàbí pé o ò gbọ́n pa ìtàn David and Goliath rí. Sórí bó ṣe tó yìí ló ṣe máa wálẹ̀. Ẹ̀jẹ̀ á bú ẹ kanlẹ̀. Ó dà máa fi yé ẹ pé confam area lèmi wàá ní tí ń gbòòrò. Tó bá wá di kàráǹgídá pé o fẹ́ lọ prove stubborn jù, máa pa ẹ́, máa para mi. Àṣírí mi ò ní kankan tí fẹ́ lose. Ìwọ ló kárì náà. Tó bá ti bí ẹ̀dá, ìwọ má fọmọ yẹn lẹ̀. Kó máa ṣòwò èrè.
Apara apá mi.
That means pé o wà sincere. O wà sincere now. Imagine irú idiot yẹn kó wá pariwo lé mi lọ́fíìsì mi, ó wá pariwo lé mi lórí now. Imagine ọmọ tálíkà yẹn, ó lóun á pa mí, òun á para òun. Ah! Ìgbẹ́ làyà mi já, mi gbọ́rú ẹ̀rì, ṣe ni mo lanú lẹ̀ báyìí ni ah tó fi lọ. Can you imagine?
Túnjí, òde ní sùúrù. Sórí bọ̀bọ̀ yìí, ọmọ àdúgbò lásán ni. Idiot tó dẹ̀ pé yẹn gangan ni orúkọ ẹ̀ nìyẹn. Ọmọ àdúgbò lásán ni. Ó dẹ̀ tọrọ owó lọ́wọ́ mi, mo dẹ̀ ní mi ò fún. Ó dẹ̀ lóun àjọ mi lójú. Mi ò mọ̀ bọ́lọ̀ tó fẹ́ gbé gbàrẹ́.
Tó bá ní bó ṣe wá pariwo lé mi lọ́fíìsì mi, ó lé mi gba ìyàwó òun o, ìgbà kan àwọn kan o, pa láàánú òun bébí ti gbà ó, ó bẹ̀ sí pariwo lé mi lórí, ó bẹ̀ sí ní embarrass mi nínú ọ́fíìsì mi. Ah!
Sweetheart, èmi sírù yẹn, irú yẹn, over my dead body. Mi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn now. Eh, sweetheart, trust me now. Eh, believe me now, Túnjí.
It's okay, it's okay, ó ti tán. Bọ̀kọ̀ tá a máa ṣe ni pé next time tó bá harass ẹ, ìwọ kàn gbá mi lágo. Gbá mi lágo straight, mo mọ nǹkan tí màá ṣe fún. Ah ah, ọkọ ẹ wà ń ta náà. Ọlọ́pàá lọkọ ẹ, má dẹ̀ pa ọlọ́pàá kọ́ lọ tì mọ́ ẹ̀wọ̀n for life ni, nǹkan tí màá ṣe fún nìyẹn.
Mo support ẹ. Mo support ẹ.
Very good. Nǹkan tí màá ṣe fún nìyẹn.
Túnjí, ló dé wá sọ̀bínú kalẹ̀ bẹ́yẹn.
Mi ṣe ní bínú. Tó bá rí bí bọ́ ẹ ṣe embarrass me. Embarrassment ẹ ti pọ̀ jù náà.
Ṣáà má bínú ṣá. Ṣó máa jẹun?
Mo lè jẹ nǹkan, má jẹun, má jẹun.
Ẹ bọ̀ tó ṣáà mọ̀ kí bíbá ẹ ló máa sùn ṣá.
Sùn ṣá.
Ṣé òtún ní sùn bí ìlálẹ́ yìí?
Ṣì lọ́wọ́ nǹkan tí màá jẹ náà, a máa sọ yẹn later. Ká ṣe máa wò, ká ṣe máa wò.
Ká ṣe máa wò kọ̀kọ̀ kan.
Ṣá wá nǹkan tí màá jẹ. Ó ṣe díẹ̀.
Túnjí, nípa ọ̀rọ̀ case tẹ́ ń fà lọ tẹ́ ń fà bọ̀ yìí, èmi ní suggestion kan.
Irú suggestion wo nìyẹn?
Ó ṣe report ọ̀rọ̀ yìí fọlọ́pàá.
Ọlọ́pàá bíi ti báwo? Ìgbà tèmi àti ọ̀gbẹ́ni yẹn ń sign contract, ṣọlọ́pàá wà ń bẹ̀ ni?
Reason tèmi fi sọ bẹ́ẹ̀ ni, ó ti dọ̀rọ̀ máa dé lóru, máa lọ máa bọ̀ lóru. Then life ẹ̀ gan wà at risk. Ó máa lọ lóru lórí pò ń lọ sin owó yìí náà ṣá. Tó bá ń bọ̀, táwọn armed robbers bá attack ẹ lọ́nà nǹkan, kí lèèyàn fẹ́ sọ sí i? Look at you now. O kì í dé lóru tẹ́lẹ̀. Nísìn aago 1:30, aago 2 òru òun ló ń wọlé. Lórí pò ń lọ sin owó yìí náà ṣáà ni. Jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ ń pẹ̀ náà, wọ́n á dẹ̀ ṣe necessary things tó yẹ kán ṣe.
Mo ti gbọ́, mo ti gbọ́, no problem, mo ti gbọ́.
Ṣó ti gbọ́ nǹkan tí mo sọ?
Mo ti gbọ́, no problem sir. Ọlọ́pàá kọ́, pa lọ́wọ́ rẹ̀. Ó ga ọ, bachelor life. Ọdún òun ṣe lè kẹ́yìn. Ó ga ọ. Ó Túndé, mo ti bẹ́ẹ̀ gé ọ̀gẹ̀dẹ̀ tán.
Ó máa try gan kẹ́.
Ó ṣe gan pàdé.
Ọ̀gá, mo ti bẹ́ẹ̀ gbómi ṣán wa.
Ìgbọ̀n ní kí ẹ̀bẹ̀ igi náà ni.
Ọ̀gá, wọ́n ló kúṣẹ́.
Ẹ̀yin bachelor.
Ẹ̀bí mi náà ṣe ń ṣe nìyẹn, wọ́n náà ti witness ẹ̀ sí.
Ẹ ṣe.
Ọmọ ti ṣiṣẹ́ gan o.
Ṣé mo gé dáadáa ṣá?
O try, o try, o try, o try, o try. O try gan pàápàá.
Ó jẹ́ wá máa lọ.
Lọ síbo nìyẹn? Wo ọ̀rẹ́, ní sùúrù kó jẹ́ kí n dín dòdò tán kájọ jẹun kó tó máa lọ.
Mo ti ṣetán àti máa lọ.
Ọ̀rọ̀ tó ń bọ̀ yẹn, mo kàn ní kí n wá sọ fún ẹ.
Ọmọ, fi gbogbo yẹn lẹ̀. Mo ní o má máa sùn, kó wake up. Má máa jẹ́ káwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn má yẹn kàn máa jọ ẹ lójú rárá. Bọ́rọ̀ ilé ayé ṣe wà nìyẹn. Má yẹ kí anybody máa fohùn dẹ́rù bẹ́ẹ̀. Ó ṣáà ti yí ẹ. Ìwọ ń fẹ́yàwó kan, mọ̀nàmú kan wá dé, ó lọ gbàyàwó tòun. Ta ló bá gbàyàwó ẹ̀? Tó bá ṣeé ṣe fún ẹ gan, kó tún gbà yẹ ẹ mọ̀. Wo bí wellness tó bá tún ti ń lọ bẹ̀, ṣàrọ̀ra yà lọ́dọ̀ tèmi, kò mú mi dání. Tí n bá ti lè tẹ̀lé ẹ lọ, èmi á fóun máa gbélé ẹ lọ́wọ́, kó lọ fóun takùn wọn mọ́lé.
Ohun wo nìyẹn?
Wọ́n ṣáà máa sọ pé kò sónítọ́ ń ti á nì àyàfọ́lọ́mbà bàyàtì.
Kí ni ìtumọ̀ yẹn sì?
Ìwọ ṣáà ti máa sọ fún wọn pé kò sónítọ̀hún ní ilé ayé yìí, àyàfọ́lọ́wọ́n bá sátì lókè nìkan ni ò ní jẹ́ kó ṣe kí ni kò fẹ́ ìyàwó tiẹ̀. Ó yà bó yẹ.
Ó yé èmi náà sì mọ̀ pé tí bára bẹ́ẹ̀ àbá wá solution sí.
Wàá ṣeré ọ̀rẹ́ tó bá ti wà lọ́dọ̀ tèmi, ǹjẹ́ kó máa sharp sharp sharp. Ojú ò ní tiẹ̀. More bless. Olóòní jẹun.
Mi ì lè jẹ́jọ́.
Ẹ jẹ́ àlọ́.
Ṣé mo rẹ dáadáa ṣá?
O tiẹ̀ try, o try.
Ó pẹ́ tí mo ṣe rà wàhálà bẹ́ẹ̀ gẹ̀.
Ẹ má gọ o, má yẹ kéèyàn kan lóhùn fún ẹ o. Ẹ wàá ṣeré ọ̀rẹ́.
Túnjí, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún ẹ tó ń dùn mí lọ́kàn mi gidigidi, ó dẹ̀ ń bà mí inú jẹ́.
Tolúlọpẹ́, ọ̀rọ̀ wo nìyẹn? Sọ fún mi náà.
Máa sọ fún ẹ, Túnjí, I'll tell you. Bó ṣe ń gbé ọmọbìnrin kan káàkiri town, tó gbálé fún, ó tún furnish lé yẹn fún, tó ń náwó lé lórí gidi gan, gbogbo ẹni mo gbọ́. Then bí ex-boyfriend ẹ̀ bó ṣe embarrass ẹ káàkiri town, tí wàá wá délé, wàá máa parọ́ fún mi. Gbogbo ẹ̀ náà ni mo tún gbọ́, mo confirm, mo dẹ̀ mọ̀ kó tọ́ ni. Mo á rò pé kí ni nǹkan tí mi ò bá lè ṣe fún ẹ. Túndé, it's rather too early nínú marriage wa now. Ó wá jẹ́ kí n come to conclusion pé marriage mi àti ẹ̀, Túnjí, kò lè last.
Tolú, èpè nìyẹn náà.
Èpè kọ́, Túnjí. Eléyìí ò kì í ṣe pé ẹ̀ṣẹ̀ wo ni mi bá ṣe? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Ever since tèmi àti ẹ ti marry, kò sọmọ láàrin èmi àti ẹ, Túnjí náà. O ever jókòó one second kó pè mí pé kí la máa ṣe sí i? Best friend ẹ, Uncle Túndé, á pè mí láàárọ̀, á pè mí lọ́sàn-án, á pè mí lálẹ́, á máa bí mi pé kí là ń ṣe sí i. Ìwọ tó jẹ́ ọkọ mi ò ever pè mí rí. Tó jẹ́ ó jẹ́ kí ever regret getting married to you, ṣùgbọ́n.
Tolúlọpẹ́. Tolúlọpẹ́, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́. Gbogbo nǹkan tó sọ ló yé mi. Mo dẹ̀ mọ̀ pé kò sí irọ́ kankan ńbẹ̀ rárá. Òótọ́ ni gbogbo nǹkan tó sọ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú sí mi. Ṣòrí bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, èmi gan ti ń pinnu lọ́kàn ara mi pé mi fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ìṣekúṣe mọ́ àti ìrìnkúrìn. Mo ti pinnu lọ́kàn ara mi. Jọ̀ọ́ Tolú, má bínú sí mi. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ má bínú. Ó dẹ̀ rọ́rọ̀ Túndé tó sọ yìí. Ṣé bí nǹkan tí Túndé ń béèrè lọ́wọ́ ẹ, àjọsọ àjọmọ̀ èmi àti ẹ ni. Tèmi ò bá sọ fún Túndé nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa, báwo ni Túndé ṣe fẹ́ mọ̀? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa ló yé mi, mo dẹ̀ ń rò ó, kì í ṣe pé mi ń rò ó. Ẹ jọ̀ọ́, màá ṣàtúnṣe. Ṣé ti gbọ́? Jọ̀ọ́ Tolú, màá ṣàtúnṣe. Má sunkún mọ́, mo nífẹ̀ẹ́. Ìwọ ni ìyàwó tí mo fẹ́, wọ dẹ̀ lọ́kàn mi fẹ́. Mo nífẹ̀ẹ́. Jọ̀ọ́ má bínú sí mi.
Túnjí, ó fìyà jẹ mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, má sunkún mọ́.
Fìyà jẹ mí, Túnjí.
Tó. Má sunkún mọ́.
Hello, sweetheart.
Hello. How are you?
I'm fine, and you?
Ah, well, mo wà okay ṣá.
Kí ló ṣe ẹ́? O sound low.
Ó jẹ́ àfihàn lẹ̀. And baby, ó ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí nìyẹn?
A máa ní láti put stop sí relationship wa. Ìyàwó mi ti mọ̀ ẹ́, ó ti mọ gbogbo details ẹ, mi ì dẹ̀ mọ̀ bó ṣe mọ̀. Ó dẹ̀ ń threaten me seriously gan lé, and this could be very dangerous fún wọn náà sef, since tó ti mọ̀ ẹ́ sìn. Ẹ́ so a máa ní láti stop jọ. Má bínú. Tábà tó bá need help me at any time, me mind, I will do anything for you. Ilé tó ń gbé yẹn gan, o sì lè máa gbé bẹ́ẹ̀ lọ until such a time tó bá feel pé o fẹ́ move out. Tó bá need anything, pè mí, máa ṣe fún ẹ. Ṣó ti gbọ́?
It's okay. Mo ti gbọ́.
Ah, o ṣé. Thank you very much. O ṣé gan, mo appreciate ẹ gan.
Túnjí, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan.
Kí ni ẹ?
Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo ti lóyún fún ẹ.
Ah, o ti lóyún?
Bẹ́ẹ̀ni. Hello? Hello? Hello?
Tinú, ipe o ti lóyún.
Bẹ́ẹ̀ni, mo ti lóyún.
Kí ló wá fẹ́ ká ṣe sí báyìí?
Ìwọ náà suggest.
Ó mọ̀ kí married man ni mí now.
Túnjí, nǹkan tó wá ń sọ fún mi ń sìn ni pé kí n lọ ṣẹ́ oyún inú mi.
Èmi feel pé best solution nìyẹn.
Túnjí, má ti jẹ́ àsọ̀rọ̀ jìnnà. Kò sí nǹkan tó lè fi bẹ̀ mí. Mi ò ní ṣẹ́ oyún inú mi. Bó ṣe ń wò mí nígbà tí mo kéré jù báyìí lọ, mo ti ṣẹ́ oyún. Mo ti ṣẹ́ oyún débi pé mo ti rò pé bóyá ni mo lè lóyún mọ́. Ẹyọ kan tí mo tún wá jàjà ni wọ́n á sọ fún mi pé kí n lọ ṣẹ́.
Tinú, Tinú, ó yẹ kó yé ẹ now. Name your price. Ó dà, sọ ohunkóhun tó bá fẹ́ gbà fún mi, má dẹ̀ fún ẹ.
Túnjí, ó dà pé o tí ready láti sọ̀rọ̀. O tí ready láti bá mi sọ èyí tó jẹ́ òótọ́ nú ọ̀rọ̀. When you are ready, kó pè mí.
Tinú, Tinú.
Dúró náà rẹ̀, ó ti lóyún àbí kí ló wí?
Bó ṣe wí nìyẹn o.
Ok, ibo wa lè end up gbogbo matter yìí sínsìn?
Túndé, a ní mo bẹ̀ ọmọ ẹ títí títí. Mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kò dá mi lóhùn. Mo tún ní ó dáa, name your price. Ṣe ló work out on me ni? Ó work out, mo pè títí títí títí, kò dáhùn.
Òbí ọ̀rẹ́, èmi ò rò pé problem kankan wà rẹpẹtẹ kan. Tó bá lò ti bá sọ, tó lóun ò lè ṣe, fílẹ̀ kò bì.
Túndé, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ó ṣàmọ́ ẹ kí mo ní ìyàwó lórúkà ńlé.
Ọ̀ọ́, ìsìn ni wọ́n mọ̀ pé oníyàwó lórúkà ńlé. How many times mo ti ń sọ fún ẹ níbi kò jáwọ́ lára àwọn ọmọ ànẹ́fà ṣọ́ọ̀pù yìí? Wọn kì í ṣọmọ gidi. Àwọn ọmọ tó jẹ́ kí ìwọ náà mọ̀ wípé bọ́ ṣe wà yìí, tó bá rí ilé tó ń dùn báyìí, bọ́ ṣe máa bá bẹ̀jẹ́ lọ́wọ́ máa wá. Àgàgà kan wá lọ rí ọkùnrin kan tó kàn lọ wà responsible díẹ̀, àtàtọ́ pẹ̀lú ẹ̀yìn. Ìwọ náà ṣáà mọ̀ pé kò sọ́kùnrin kankan ta, ó mà bó mọ̀.
Ok, Túndé, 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 kí la máa ṣe báyìí?
Èmi ò mọ̀.
O mọ̀?
Mi ò mọ̀.
Lọ́bi iṣẹ́ ni.
Kò sí orí kò fẹ́ máa fọ́ mi díẹ̀ ni.
Ah, orí kẹ̀. Pẹ̀lẹ́. Ok, ṣé tó bá jẹun tán wàá lóògùn dẹnu wàá yà lọ́dọ̀ dókítà tó bá ń lọ bí iṣẹ́?
I'll do that. Màá lọ rí doctor.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Yeah, no problem.
Let me be on my way now. See you later. Take care. Bye.
Hello? Gbogbo Tinu, listen and listen very good. Mo ní mi náwó sí oyún kankan, àbí kí ló dé tó ń wàhálà mi? Kò sí èyí tó kọ́ mi kan oyún kankan, and get off my line. Nonsense. Akọ́ máa disturb mi pa oyún, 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 oyún. Kí ló kàn mí kan oyún? Nonsense. Mo máa bá mi sọ̀rọ̀ oyún. Oyún kọ̀. Oyún ni. Idiot. Mo bá mi sọ̀rọ̀.
Dábì, kí ló dé? Wà á sáré.
Kò sí.
Mo rò pé mo gbọ́ nǹkan kan nípa oyún ọ̀nà oyún sí.
Oyún? No, kì í ṣe bíbẹ̀ bóyá láti ta.
Mo gbàgbé fóònù mi, òun ni mo padà wá.
Àbí woman yìí gbọ́ nǹkan tí mo sọ ni o? Ó ti gbọ́ nǹkan tí mo sọ o. Ah, Baby.
Sweetie. Take care. Hello, Kẹ́mi. Yes. Ṣé ara àwọn tó ti ń wá bí tẹ́lẹ̀ náà ni? Ok, jẹ́ kán wọlé. Jẹ́ kán wá bọ̀. All right. Yes, come in.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ẹ ṣé.
You're welcome to Tolulope Charity Organization. Ẹ má hesitate láti sọ anything fún mi because èmi gangan ni olùdarí iléeṣẹ́ yìí. So kí ni a lè ṣe fún yín?
Ẹ ṣé mà. Orúkọ mi ni Tinúọlá Adébíyì.
Okay.
Ṣé rí, bẹ́ ṣe ń wò mí yìí, mi ò lẹ́bí, mi ò lára. Ògo Ọlọ́run ni mo bá dúró.
Má ṣe. Ọlọ́run náà á wá máa ṣe ìyanu.
Ẹ ṣé. Àmọ́ kò ju bí oṣù 6 sẹ́yìn lọ ni mo pàdé arákùnrin kan. Ó dúró tì mí gẹ́gẹ́ bí aláàánú àti olùrànlọ́wọ́. Ó support me in every way. Kò pẹ́, kò jìnnà, lóyún bá dé. Ló wá ní wá lọ ṣẹ́yún. Ìtorí ẹ̀ ni mo ṣe wá bá yín.
Ẹ kí ni ẹ wá fẹ́ ká ṣe fún yín?
Mo wá bá yín ni pé kẹ́ bá mi bẹ̀ wọ́n, pé kán jọ, pé kán gba oyún yìí lọ́wọ́ mi, pé mi ò lè ṣẹ́ oyún. Tó bá dẹ̀ ti ṣe eléyìí fún mi, mi ò ní ṣe mí mọ́.
Ga o. Anyway, ṣe rí gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀, mi ò lè sọ pé kì í ṣe ara ṣe wá ń bí báyìí. Personally, èmi gan-an mi ò lè advice yín láti lọ ṣẹ́yún because ó wà very dangerous. So nǹkan tá a máa ṣe òun ni pé ẹ wá fún mi ní details ọkùnrin náà, àwa wo nǹkan tá a lè ṣe sí láti bẹ̀.
Ah, ẹ ń tẹ́ mọ̀ dáadáa ni, ẹ ń tẹ́ mọ̀ dáadáa, ọkọ yín ni Mr. Túnjí Ṣówẹ̀mímọ́.
Ọkọ mi?
Bẹ́ẹ̀ni.
Túnjí ló fún ẹ lóyún?
Bẹ́ẹ̀ni mà. Ìtorí ẹ̀ ni mo ṣe wá bá yín pé kẹ́ bá mi bẹ̀ wọ́n pé mi ò lè ṣẹ́yún. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, Mo ti rìn gan-an, mo dẹ̀ ti jáde gan. Àtìgbà tí mo dẹ̀ ti rìn, mi ò lóyún rí. Èyí tí mo wá jàjà ní kí n wá lọ yọ, kí n má gbọ́ pa, kí n má gbọ́ po mọ́. Torí Ọlọ́run mà, ẹ fọ̀rọ̀ ìṣirò ara yín wò. Ìtorí ẹ̀ ni mo ṣe wá bá yín pé kẹ́ bá mi bẹ̀ wọ́n. Mi ò lè yọ oyún o, mi ò dẹ̀ ní ṣẹ́yún. Ẹ ṣé mà.
Mo gbé Túnjí fún yàn lóyún. Túnjí fún yàn lóyún o, mo gbé.
Ṣé kò sí tó gbogbo ẹ̀?
Tí o bá ever sweetheart me again, lọ máa sweetheart àwọn tó ń kó kiri town, ṣó ti gbọ́? But Túnjí, ṣé bó ló ti jáwọ́ ni? Ṣé bó ló ti jáwọ́ nu gbogbo ṣekúṣe yìí ni? Àfìgbà tó doyún.
Oyún? Ta ló lóyún?
Má bá mi play pranks. Àṣírí ẹ̀ ti tú now. Gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ mi báyìí. Ìgbà tí ìyàwó ilé ẹ̀ ò lè lóyún. Ṣórí, àṣírí ẹ̀ ti tú. Ṣebí Tinú lórúkọ ẹ̀. Ó wá sọ́fíìsì mi lénìí. Ó dẹ̀ ti ṣàlàyé everything tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì fún mi. Bó ṣe lóyún fún ẹ, bó ṣe ní kó lọ bàjẹ́, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Bó ṣe rí, ìyẹn ò tiẹ̀ kàn mí. Lọ fọwọ́ mú tinú ẹ lọ́hùn. Kó dẹ̀ fi èmi náà sílẹ̀, kó jẹ́ kí n máa bá tèmi lọ. Wo, ṣorí tí ọwọ́ ẹ bá tún kàn mí, tí ọwọ́ ẹ bá tún kàn mí, Túnjí, máa ṣe ṣégè mẹ́tàlá fún ẹ. Ìwọ àgbàyà, olè, olójú kòkòrò, òṣì, ọ̀bùn, àṣùwò. Ẹlẹ́dàá máa dá fún ẹ, Túnjí, ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Ibi tí mi àti tirẹ̀, ẹlẹ́dàá máa dá fún ẹ ló ti gbọ́. Ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Ṣé àgbàdá mọ́ ní máa dá fún ẹ.
Dúró, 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 gbọ́ tèmi. Má.
Ta nìyẹn? Ta ni?
Come here, my friend. Ìwọ. Ta ni ẹ ná? Kí ló kó jẹ́ ná? Kí ló fún ẹ ní effrontery kó máa lọ báyàwó mi lọ́fíìsì kó máa sọ pé ìwọ jẹ́ bákan? Kí ló fà gbọ́ rubbish ẹ fún ẹ? Mo sọ pé àtiwọ́ àtọyún ẹ mi fẹ́ bá wọn pẹ̀ mọ́. O fẹ́ dá lẹ́nu rí ni. Kí ni mo ṣe ẹ? Ó dá máa gbọ́. Ilé yìí. Mo fún ẹ ní one week kókó gbogbo pàǹtí ẹ kókó jáde kúrò nílé yìí. Bí bẹ́ẹ̀ kọ́, máa fojú ẹ rí màbo. Olè, olójú kòkòrò, ọmọ àlè, ọmọ lásán ìkejì ajá, bastard.
Tinú. Ẹ̀jẹ̀ rèé.
Owólabí, believe me, ó yẹ kó mọ̀ pé mi lè pààyàn. Lóòótọ́, lóòótọ́ ni mo lọ sílé Tinú. Mo dẹ̀ kọ́ lọ bínú sí ni pé kí ló dé tó ṣe máa lọ sọ́fíìsì ìyàwó mi kó máa lọ sọ kọ́tọ̀kọ̀tọ̀ ńbẹ̀. Kò jù yẹn lọ o. But mi kàn mọ̀ pa. Believe me, mi ò pa, mi lè pààyàn. Mọ̀ mí náà. Àfi báwọn ọlọ́pàá ṣe dé tọ́ láwọn fẹ́ arrest mi. Wọ́n ní Tinú kú. Wọ́n dẹ̀ ní àwọn èèyàn ní pé èmi làwọn rí nílé ẹ̀ last. Mi ì mọ nǹkan kan pẹ̀.
Ah, ọ̀gá o. Ṣé okay now, ta ni second man tí wọ́n arrest mọ́ yẹn?
Ẹni tó wọn àti ẹjọ́ ń dùyàwó kiri nìyẹn, ẹni tó níyàwó lé tó tún yàlè kiri.
Ah, no, madam, ẹ take it easy, take it easy.
Ex-boyfriend girl yẹn ló pé ẹ ex-boyfriend ẹ ni. Ah, ìwọ lọ. Irú wàhálà wo ni mo wá kóra mi sí, ìwọ lọ?
Ìwòyí làárọ̀ aláfọwọ́fà.
Meanwhile, ṣé ẹ̀yin méjì yẹn ṣe ni suspect wọn ní at the moment?
Yeah, so far, àwọn méjì nìkan ni.
Excuse me. Lawyer, ṣé ó ti ṣàlàyé ara ẹ̀ fún yín?
Ah, yes, definitely ó ti ṣàlàyé rẹ̀. Mo dẹ̀ ti understand the area that here.
Take him away. Yeah, move.
Ó sì actually, mo ti gbọ́ submission ẹ̀, ó dẹ̀ wà clear sí mi. But one important thing ni pé mi ò fẹ́ kó sun mí lẹ́ni, bó lè ṣe lè grant bail ẹ̀ fún mi.
Bail?
Yes.
Murder suspect la pè é náà. Ẹ̀yin lawyers yìí, ẹ máa ń fi ọlá jẹyọ̀. Ṣé torí pé amòfin ní kakọ̀ grant ẹ̀ ní bail just like that lẹ́yìn tá a pè ní murder suspect? Ah.
Ó sì ẹnu ẹ̀gbọ́n kan tẹ̀ sọ any suspect. It's not yet a criminal. You get? And the offence issue available. You understand? Tẹ́ bá grant bail ẹ̀ kẹ́dẹ̀ jẹ́ kí n stand fún as surety. Wọ́n dẹ̀ máa present anytime bóyá ẹ fẹ́ interrogate or anything like that. I assure you that.
Mo lè guarantee yín anything on that. Àmọ́ ẹ jẹ́ ká lọ rọ́gà náà. Yes. Yeah. Your bag.
Ó bá ti máa lọ ilé ẹ̀ náà. Ó bá ti máa lọ ilé ẹ̀. At least o ò lè deny pé o ò ní relationship pẹ̀lú girl yìí náà. Married man. Ṣé o feel pé extramarital affair dáa ni? Ṣé nǹkan tó dáa ni? Àwọn ọmọ burúkú, àwọn ọmọ ranù. Àmọ́ tó ti ṣẹ̀ ẹ́ sìn tó fẹ́ fi tiẹ̀ kó bẹ́ẹ̀.
Tolú, mo kàn fẹ́ bẹ̀ ẹ́ fún nǹkan kan ni. Jọ̀ọ́ dáríjì mi. Èmi náà ti ríra mi he báyìí. Mo ti ríra mi he. Mo ti rí ibi tí ìrìnkúrìn a máa tójú bọlé káàkiri, mo ti rí ibi tó tì mí dé. Ṣé bẹ́ẹ̀ mi rèé báyìí sí?
Ọlọ́run ọba ló láforíjì, èmi ti dáríjì ẹ̀. Kọ́lọ́run ọlọ́jọ́ ẹ̀ní kó wá gbé àrè fún ẹ, kó dẹ̀ gbẹ́bí fẹ́lẹ́bí. Lọ́kàn mi mímọ̀ pé ó lè pààyàn. But àìgbọràn ẹ, àìjókòó jẹ́ ẹ, eléyìí náà kọ́ ẹ lọ́gbọ́n sìn.
Mo ti kọ́gbọ́n, mo ti kọ́gbọ́n.
Kò dé ajára nù ni o. Ṣé wọn pé next week ni birthday mi? A dẹ̀ ní ṣe nínú ìbànújẹ́.
Àmín, àmín, àmín.
Ṣó ti gbọ́?
Mo ti gbọ́. Má sọ̀rọ̀ nípa bá díẹ̀.
Ó ga ọ̀rẹ́, má worry, má worry. No, mo promise. Ẹ bí 8 o'clock máa yọ sí ẹ, ti gbọ́. Okay, later máa pè é padà, ṣó ti gbọ́? Ṣó gbọ́? Okay, bye. Ta nìyẹn? Come in. Ah, Túnjí, báwo ni?
Túndé, báwo?
Ṣé wàá wá?
Mo máa pa.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló dé, Túndé?
Pé kí nìyẹn?
Láti ìgbà tó ti wá wò mí ní police station the first time, o ò dẹ̀ padà wá mọ́.
Oh. Okay, anyway, má bínú ṣùgbọ́n.
Kí ló mí kémi ní bínú? Mi ṣe ní bínú. Ah ah, o ṣáà mọ̀ kí wọ́n nìkan lọ̀rẹ́ ṣoṣo tí mo ní. Ká ní kí ṣọ́gbẹ́ni lọ́ọ̀yà tó wá gbà mí lẹ̀, ibẹ̀ ló fẹ́ kí n sùn sí ni. Àbí bẹ́ẹ̀ ló fẹ́ kí n máa gbé? Mo ní láti bínú, mo bí mo, and it's very very unfair.
Ní sùúrù náà, èwo ní gbogbo eléyìí gan? Ó dẹ̀ ní kò dáa o, kò dáa o, kò dáa o, kò dáa ló ń bẹ́ẹ̀ sọ ni. Ní àyàmọ́ ìgbà kọ́lé mi ti ń sọ fún wọn ni ipe kò jáwọ́ nínú ọ̀rọ̀ àwọn ọmọ tó máa kó bá ẹ̀yìn, àwọn ọmọ tó yẹ pálá kó bá ni wọ́n. How many times n ti sọ fún ẹ? Níṣẹ́ wọn tẹnumọ́ kò dáa, kò dáa. Àbí wọ́n jẹ́ kẹ́mi mọ̀ pé wọ́n tún ṣe máa padà lọ síbẹ̀ yẹn ni láfta issue pé oyún ọ̀nà oyún o débi tó ń sọ̀rọ̀ rànjú pé kò dáa, kò dáa, ìyẹn ló ń bẹ́ẹ̀ sọ ni.
Túndé, mi plan láti lọ síbẹ̀. Àfi bọ́mọ yẹn ṣe lọ báyàwó mi lọ́fíìsì. Ó bẹ̀rẹ̀ sí sọ pé òun ṣe òun bá òun ṣe bá báyìí pé mi fún olórin igbá kan àwo kan. Kó tó bí mi nínú yẹn náà. Mo lè lọ bálé, mo lè lọ kí fún. Lẹ́yìn ìgbà yẹn mi ìdẹ̀ débẹ̀ mọ́.
Lẹ́yìn ìgbà yẹn wo dẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ mọ́? Òun náà kọ́ ló ṣẹlẹ̀ tó ń sìn. Ọ̀rẹ́ Túndé pààyàn ló ń pariwo káàkiri ń tà ń sìn. Ọ̀ dárúkọ pé Túnjí pààyàn mọ́. Ọ̀rẹ́ Túndé pààyàn ló ń tẹnumọ́ gbòòrò. À ń bá ẹ sọ́ọ̀sì òkè òkè tí ikún oníwọ̀ ló gbọ́n jù.
Òun kọ́ ló ti ṣẹlẹ̀ tán yìí, àbọ̀ òun kọ́ ló délẹ̀ tán yìí.
Anyway, nǹkan tèmi kàn mọ̀ ni pé mi ì pààyàn. Ọlọ́run dẹ̀ rí ọkàn mi. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á dá mi láre. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Àmọ́ ṣá o, ah! Lẹ́yìn ilé mi tún ṣerú ẹ̀ mọ́ nílé ayé mi.
Wo wọn ń sọ fún yàn, bó bá wùn ẹ́ tó bá di lọ́la tún dánrú ẹ̀ wò, wàá forí kó nǹkan ẹ̀, ìwọ náà ló máa forí ẹ̀ gbé nǹkan ẹ̀ tí wọ́n máa ń sọ fún yàn.
Ẹ ṣé o. Ẹ ṣé gan-an ni. Mo ní kí n tètè dress up káwọn aláàfáà tó dé ni. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Auntie. Happy birthday to you.
Ẹ ṣé.
We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray.
Ẹ ṣé gan-an ni. Thanks, darling. Ẹ ṣé.
On behalf of everybody, we present you this.
Ẹ ṣé gan-an. Nǹkan tó tó yìí ni. Yeah, this is beautiful. Èmi nìkan kọ́ ni máa rí. Darling, máa bọ̀ wá wo nǹkan táwọn babies mi gbé wá fún mi.
Ah, ah, èrò rẹ̀. How are you? This is lovely. Jẹ́ àwọn cards ẹ̀. Ah, ah, this is very nice. Ẹ ṣé o.
Yes, sir.
Ẹ kú fẹ́ o.
Yes, sir.
Ọlọ́run àmọ́ wà pẹ̀lẹ́ yìí náà.
Àmín, sir.
Ẹ̀rí bá ti ṣe láyé.
Àmín.
Ẹ̀rọ náà gbégbà. Àwọn náà ń bọ̀ abáyín ṣe nǹkan àná.
Àmín o.
Hello. Mr. Tunji Ṣóyẹ̀mí.
Yes.
Láti Ajé police station. Afẹ́rí yín lágọ̀ọ́ wa.
Ṣé kò sí?
Lórí ọ̀rọ̀ tó wà lẹ́nu.
Ẹ kí ló tún wá ṣẹlẹ̀?
Investigation fi hàn wá pé fingerprint Mr. Tunji òun ló wà lórí ọ̀bẹ tán fi pa Tinú Adébíyì.
Mo gbé gbàgbàgbàgbà lọ́wọ́ mi.
Officer.
Mama, báwo ni? Ṣọlá, sit down.
Ṣé kò sí tẹ́lẹ̀ fẹ́ rí mi?
No, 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 kò sí nǹkan kan. Ah, kí ni kò fún ẹ?
Mo wà okay for now.
You sure? Ah, mo dẹ̀ sorry gan-an nípa ohun tó ṣẹlẹ̀ sí Túnjí. A ní rírú ẹ̀ mọ́.
Mi ò ẹ ṣe Àmín.
Tó dáa lọ́lọ́run máa ṣe fún wa. Mo ní ọ̀rọ̀ tó ṣe pàtàkì kan láti bá ẹ sọ nípa ọ̀rọ̀ Túnjí.
Okay.
Sórí ìbànújẹ́ ńlá gbáà ló jẹ́ fún mi wípé irú ẹ lè fi irú Túnjí ṣe ọkọ. Kò bá má jẹ́wọ́ o, kò bá má jẹ́wọ́ rárá rárá rárá, nítorí pé kí ni mo ti rí i pé ìwà àti Túnjí, ìwà yín ò dọ́gba. Ṣùgbọ́n níbi tí ìfẹ́ bá gbé wà, ọ̀rọ̀ ṣòro sọ.
Uncle Túndé, ẹ ṣàlàyé fún mi, ẹ má já mi láyà.
Ní sùúrù, sórí gbogbo nǹkan tán ni Túnjí ṣe kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ní ìgbà tá a ti wà ní school, bó ṣe máa ń ṣe gangan nìyẹn. Tó bá ti gbé àwọn ọmọ yìí, á àtàkùn wọn. Oríṣiríṣi ìwà tó bá wùn ló lè fi wọ́n ṣe. Ṣo fẹ́ gbọ́?
Ń gbà.
Olè, ìkà, ọ̀dàlẹ̀, apànìyàn òun ni Túnjí. Mi ò fi bá jẹ́ o. Ọlọ́run ọba lókè ó ń gbọ́ gbogbo ohun tí mò ń sọ. Ẹlẹ́dàá Túnjí náà dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Mi ò bá jẹ́ o. Èmi kàn rí i pé tí n bá bá ẹ sòdodo ọ̀rọ̀ kó tó di pé Túnjí máa fi tiẹ̀ kó bá ẹ, òun ló fa gbogbo ohun tèmi ń sọ yìí o.
But Uncle Túndé, ṣé pé Túnjí lè ṣe gbogbo nǹkan tán ló ṣe yìí ṣá?
Èèyàn tó bá máa ṣe ọmọ ń kọ́ sí lórí. Ṣé ìwọ ò mọ̀ bàtà ti wà ní?
Over 20 years lèmi àti Túnjí ti jọ ń bá bọ̀.
Èèyàn máa burú o. Àṣé ojú kọ́ léèyàn.
Ah, ojú bíi báwo? Inú léèyàn, inú inú òun ni èèyàn àfojúlẹ̀. Sori my dear, mo fẹ́ kó take it easy o, take it easy o. Ṣó ti yí ẹ?
Ó yé mi, Uncle Túndé. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run àkókò tún ti yín náà ṣiṣẹ́ gbọ́. Ẹ ṣé. Ẹ jẹ́ wá máa lọ.
Ẹjọ́ tí ó kàn báyìí ní case number 3071922/LA/242 láàrin Ọ̀gbẹ́ni Túnjí Ṣówẹ̀mímọ́ àti ìjọba. Ọ̀gbẹ́ni Túnjí Ṣówẹ̀mímọ́, a fi ẹ̀sùn kàn ọ́ pé ní ọjọ́ 2 oṣù kẹta ọdún yìí, ìwọ Ọ̀gbẹ́ni Túnjí Ṣówẹ̀mímọ́ tó ń gbé nọ́mbà 6 Adáraníjọ Street gún arábìnrin Tinú Adébíyì lọ́bẹ tí ó sì gbabẹ̀ kú. Ó jẹ̀bi tàbí ò jẹ̀bi?
Mi ò jẹ̀bi, olúwa mi.
Appearances.
My lord. Orúkọ tèmi ni Barrister S.A. Ọláwálé, agbẹjọ́rò fún ìjọba.
Barrister Owólabí Johnson, agbẹjọ́rò fún ọ̀daràn.
Agbẹjọ́rò ìjọba, mò ń gbọ́ o.
Olúwa mi, ńṣe ni èmi lérò wípé kò yẹ kí a tún ṣe atótónu rẹpẹtẹ mọ́ lórí ọ̀rọ̀ yìí, nítorí wípé kò yẹ kí a ní ìdààmú mọ́. Ẹjọ́ ti fi ara hàn wá. Àwọn ọlọ́pàá ti ṣe ìwádìí wọn fínífínífíní lórí ọ̀rọ̀ yìí, a sì rí èyí tó ń jẹ́ òdodo. Ìwádìí tí àwọn ọlọ́pàá ṣe, ó fi hàn wá wípé ọ̀bẹ tí wọ́n fi gún arábìnrin Tinú tí à ń sọ̀rọ̀ rẹ̀ pé ó di olóògbé yìí, tí wọ́n fi gún un pa, fingerprint ọ̀gbẹ́ni Túnjí Ṣówẹ̀mímọ́ òun ni wọ́n bá ní orí ẹ̀. Kí wọ́n la tún dààmú káàkiri fún? Ẹjọ́ ti fi ara hàn, olúwa mi. Ìṣe ni èmi ò bá rọ ilé ẹjọ́ yìí pé kí a dá ẹjọ́ lótìtọ́ pẹ̀lú òdodo, nítorí wípé òfin fi yé wa wípé ẹnikẹ́ni tí ó bá pa ènìyàn ní abẹ́ òfin, pípa ni ó yẹ kí wọ́n pa á. Màá fẹ́ kí ilé ẹjọ́ yìí dá òtítọ́ àti òdodo lórí ẹjọ́ yìí. I rest my case, olúwa mi.
Agbẹjọ́rò ọ̀daràn.
Olúwa mi, mi ò fara mọ́ ọ̀rọ̀ tí amòfin ẹgbẹ́ mi sọ, torí pé ìdí tí a fi wá sí ilé ẹjọ́ ni pé kí a lè fi ìdí òtítọ́ múlẹ̀, àti pé ọ̀gbẹ́ni Túnjí Ṣówẹ̀mí wọ́n ti fi yé ilé ẹjọ́ yìí pé òun kọ́ ló ń pa arábìnrin Tinú. Wọ́n fẹ́ kí a ṣe àkíyèsí kan wípé ìwádìí tí àwọn ọlọ́pàá ṣe kò múnádóko. Ó ṣeé ṣe kó jẹ́ pé àìsí àsìkò ló fà á. Mo fẹ́ kí a fi àkókò yìí sún ẹjọ́ yìí sí iwájú kí ó lè fún àwọn ọlọ́pàá ní àǹfààní àti ṣe ìwádìí tí ó múnádóko. Yóò tún fún àwa náà ní àǹfààní àti fi ìdí òtítọ́ múlẹ̀. Your Lordship.
A ti gbọ́ atótónu agbẹjọ́rò ẹnì kìíní àti ẹnì kejì. Ní báyìí, mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí ní déédéé aago 1 ọ̀sán.
As your Lordship pleases.
Next case.
Ẹjọ́ tí ó kàn báyìí ni case number 55277.
Mr. Tunji Sowemimo.
Èmi ni o.
Come over here, over here.
Tolu, how are you?
Fine.
Tolu, mo rí divorce papers tó fi ránṣẹ́ sí mi. But why now?
Tí kíni fi ṣe kíni?
Tó fẹ́ fi mí sílẹ̀.
Kò sí nǹkan kan.
Tolú, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ìwọ náà ò gbà mí gbọ́ ni? Mi ì pààyàn, Tolú, ó mọ̀ mí, mi lè pààyàn, mi ì lọ́wọ́ sí i, jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n parọ́ mọ́ mi ni. Tolú, jọ̀ọ́ má fi mí sílẹ̀. Tó bá fi mí sílẹ̀, omi tán lẹ́yìn ẹja mi nìyẹn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Tolú. Tolú, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́.
Torí Ọlọ́run, má kúnlẹ̀ òṣì kankan fún mi. Ṣé wíwá tí mo wá síbí lé ní lẹ́yìn ìgbà tí mo gbọ́ pé o ní kí n wá, mo ro ti Ọlọ́run ọba, òun ni mo fi dá ẹ lóhùn. Èmi ò mọ̀ pápá àyàn ní ẹ̀. Tí n bá mọ̀ ni màá wá tẹ̀lé ẹ, màá wá jẹ́ kókó bá mi, Ọlọ́run má jẹ́. Wá jẹ́ ẹ sọ fún ẹ, ní èmi eléyìí ìpínyà ti dé fún èmi àti ẹ. Wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé o ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Èmi ò dẹ̀ lè wá jẹ́ kókó bá mi. Láti èní lọ, ìpínyà ti dé láàrin èmi àti ẹ. Má rò ń pa mi mọ́ o, má dé ever ní k'anybody pè mí mọ́. Wá pariwo ṣì.
Tolú, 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 ah, Tolú, Tolú, Tolú. Tó lè kó tẹ̀lé mi, ó sì kò tẹ̀lé mi.
Sorry, sir.
Ṣé o bí my dear?
Not at all.
Má bínú.
Kí wàá ló ń sọ?
Kí ni mo ti sọ fún un? Wọ́n bá mi sọ yẹn, Tolúlọpẹ́ jọ̀ọ́ máa fi mi sílẹ̀. Tó bá fi mí lẹ̀, omi máa tán lẹ́yìn ẹja. Kí ló kàn mí pẹ̀lú ẹja?
Táwa lomi ta lẹja.
Èmi ò mọ̀ fún un. Mo ṣáà ti ní kó tiẹ̀ má kó má ránṣẹ́ pè mí mọ́ láyé ẹ̀.
Wo bébí yá lọ́jọ́ ọ̀lẹ.
Tolú, níwọ̀nba àgbà tí o ti rí ìdáhùn kan pàtó sí ìbéèrè mi, èmi ò support wípé kò kọ ọkọ ẹ ní answer fún ẹ nísìn. Kò tiẹ̀ yé mi. Ta lẹni tó gbà ẹ́ nímọ̀ràn pé kó lọ file fún divorce?
Kò sí èèyàn kankan.
Kò séèyàn kankan. So àtọkàn ẹ ló ti wá. Tó bá jẹ́ wípé fúnra ara ẹ ló rò látọkàn inú ẹ ló ti wá, èròkérò ló rò yẹn. Gbọ́nà ó ṣe ń láti jásìkò yìí ló máa divorce ọkọ ẹ. Àsìkò yìí kọ́. Yorùbá ní ìgbà ìpọ́njú là ń mọ̀rẹ́ òdodo. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kan ni, wàá tiẹ̀ kọ́ gbé yẹn tì, àájọ yọ nínú ìṣòro tó ní. Àbí ṣé nítorí ohun tí wọ́n gbé lọ́lé ẹjọ́ fún? Àbí kí ló fẹ́ mú ẹ kọ̀ sílẹ̀? Ó tiẹ̀ dúró kí ilé ẹjọ́ dájọ́ ó jẹ̀bi o àbí ó jàre náà, kó tó wá dúró lórí ẹ̀ pé yes, wọ́n ti dá lẹ́bi o. Tó bá wá lọ eventually jàre ńkọ́, wọ́n wá ní o fẹ́ kọ́kọ́. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n dá lẹ́bi náà nìyẹn ò tí ì tó ko náà fẹ́ dakọ̀, nítorí pé àjọ pawọ́pọ̀ fẹ́ ọmọkùnrin yìí ni. Tó bá dẹ̀ máa kọ́ lẹ́nu láti jẹ́ ìmọ̀ràn wa papọ̀. Tolúlọpẹ́, ọmọ mi, ó mọ̀ pé mi ò ní rí ọ̀nà ńlẹ̀ kí ní kó máa wọ̀gbẹ́ lọ. Mo sì fẹ́ ẹ fún rẹ ni. Pàápàá kí ni o fẹ́ kí ará àgbòrò máa sọ? Wọ́n nígbà pọ́njú làmọ́ rẹ òdodo. Wọ́n á ní ó ṣe jásìkò tó wà nínú ìṣòro níyàwó ẹ̀ tún kọ́lẹ̀. Èébú alábàáhùn sì máa ń padà dé ta náà ẹ̀. Ọ̀nà tó pọ̀ ló ṣe lè gbà kọ ọkọ ẹ sílẹ̀ lọ́wọ́ yìí. Gbogbo èrò yẹn kò erase ẹ̀ kúrò lọ́kàn yìí. Gbà yí pé ìmọ̀ràn ta ni, mo sì fẹ́ kó jẹ́ kó dòfo. Mo fẹ́ kó múra ìgìrì báyìí. Gbogbo ọ̀nà tí ọmọkùnrin tó fi máa bọ́ nínú ìtura wọlé yìí lèmi àti ẹ gbọ́dọ̀ jọ dù. Eré ta gbọ́dọ̀ sá nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ló ń pẹ́ lẹ́rìn?
Ló ń pọ̀ náà lẹ́rìn?
A jẹ́ pé kì í ní ẹ.
Èké ni ìwọ náà, èké ni ìwọ náà.
Jọ̀ọ́ má bínú pé mo dá ẹ jókòó for a while. Kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ mú mọ̀ pé ẹ mọ̀ mi. Orúkọ mi ni Ṣadé Akínwálé. Mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí olóògbé Tinú Adébíyì.
Kí ló happen?
Mo ní àwọn ẹ̀rí kan tó lè ràn yín lọ́wọ́ lórí ẹjọ́ yìí torí mo mọ̀ pé ẹ̀yin lọ́ọ̀yà Uncle Túnjí Ṣówẹ̀mímọ́.
Yes, èmi lọ́ọ̀yà Túnjí. Ẹ̀rí?
Bẹ́ẹ̀ni.
Ok, mo ń gbọ́.
Dílọ̀, mo mọ̀ dájúdájú pé Uncle Túnjí kọ́ ló pa Tinú.
Báwo ló ṣe mọ̀?
Now, ní ọjọ́ kan, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Tinú. Ó ṣẹ̀ṣẹ̀ kó sílé tuntun ni o, tó mo wá lọ kí sílé.
Ǹjẹ́ o mọ̀ pé through Túndé ni mo ṣe meet bọ̀bọ́ ẹ̀?
Túndé. Túndé wo ni ẹ?
Ẹrú ikú.
Ẹ̀hẹ́n.
Òun ló gbé iṣẹ́ ẹ̀ fún mi. Ó fẹ́ fi mí set ẹ up against ìyàwó ẹ̀ ni.
Lọ́nà wo ni ẹ?
Tèmi ni láti bá Túnjí jáde. Kí n dẹ̀ wá gbogbo ọ̀nà tí ò fi ní ṣe gẹ́gẹ́ bí ọkọ fún ìyàwó ẹ̀ nínú ilé. Mission accomplished. I do my thing and I get paid.
What?
Yeah.
Tinú, ó mọ̀ pé máa ń sọ fún ẹ kó má fẹ̀mí ara ẹ wéwu nítorí owó. Tábà ló máa lọ ya níbù tó wá lọ ya lóru ńkọ́?
Ọlọ́run má jẹ́.
So, kí ló wá kàn sí i o? Torí mo rí pé o ti fall in love.
Fall in love ṣá. Èmi. Ṣé nítorí gbogbo pàǹtí tó tò sílé? Ọlọ́run má jẹ́. Èmi ò love o.
But Tinú, ó le gan-an. Ló dé keep àdúrà nǹkan báyìí away from me látọjọ́ ẹ̀.
Ṣadé, mi ò sọ fún ẹ̀dá alààyè kan. Nítorí pé ìwọ gangan jẹ́ tèmi ni mo ṣe sọ.
Olúwa mi, ibi tí ẹjọ́ yìí dé yìí, màá rọ ilé ẹjọ́ yìí kí wọ́n gbà mí láyè láti pe ẹlẹ́rìí kan pàtàkì tí ó ṣe wá ní oore tí ó sì fi ìdí òtítọ́ múlẹ̀ lórí ẹjọ́ tí a ń bá lọ yìí.
Go ahead.
Arábìnrin Ṣadé Akínwálé.
Arábìnrin Ṣadé Akínwálé. Ṣé ìgbàgbọ́ ni yín ni tàbí mùsùlùmí tàbí ẹlẹ́sìn àbáláyé?
Ìgbàgbọ́ ni mí.
Ẹ gba Bíbélì yìí dání kí ẹ máa wí tẹ̀lé mi. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Fọláṣadé ọmọ Akínwálé.
Ṣe ìlérí fún ilé ẹjọ́ yìí wípé.
Ṣe ìlérí fún ilé ẹjọ́ yìí wípé.
Gbogbo ẹ̀rí tí mo máa jẹ́ nílé ẹjọ́ yìí.
Gbogbo ẹ̀rí tí mo máa jẹ́ nílé ẹjọ́ yìí.
Á jẹ́ òtítọ́ àti òdodo.
Á jẹ́ òtítọ́ àti òdodo.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Àmín. Ó ti jẹ́ ẹ̀rí náà, Olúwa mi.
Arábìnrin Fọláṣadé, ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín, ibi tí ẹ ń gbé àti ibi tí ẹ ti ń ṣiṣẹ́ fún ilé ẹjọ́ yìí?
Orúkọ mi ni Fọláṣadé Akínwálé. Mo ń gbé ní nọ́mbà 7 Pẹ̀rọ Street, Ìlúpéjú. Journalist ni mí, mo dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú Morning Times.
Ṣé ẹ mọ arákùnrin tó dúró yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè sọ fún ilé ẹjọ́ yìí báwo lẹ ṣe mọ̀?
Arákùnrin Túnjí Ṣówẹ̀mímọ́ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí ọ̀rẹ́ mi Tinú tí ó ti dolóògbé tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo lọ sí ilé ọ̀rẹ́ mi láti lọ bá ṣeré kí n dẹ̀ pass night níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀.
Bastard.
Ẹ̀jẹ̀ rè.
Ah, olúwa mi, ṣé ẹ wá rí dájú báyìí pé aláìṣẹ̀ ni ọ̀gbẹ́ni Túnjí Ṣówẹ̀mímọ́? Mo dẹ̀ rò pé kò ní dáa kí ilé ẹjọ́ yìí fi ìyà jẹ aláìṣẹ̀. Ń bá rọ ilé ẹjọ́ yìí kí a fi lẹ̀ kí ó máa lọ sílé ní ayọ̀ àti àlàáfíà. Your Lordship.
Ẹ agbẹjọ́rò kejì, kí ni ẹ tún rí láti sọ sí ọ̀rọ̀ yìí?
My lord, mi ò ní ẹjọ́ kankan láti rò lórí ọ̀rọ̀ yìí mọ́. I rest my case.
You may step down.
Yes, ma'am.
Ah. Inú mi dùn gan-an. Finally, a ti rídìí ẹjọ́ yìí o, a ti wá rídìí òtítọ́ kedere. Ẹ ọ̀gbẹ́ni Túnjí Ṣówẹ̀mímọ́.
Olúwa mi.
Mo kí ẹ kú oríire, o kú oríire, o tún kú oríire lẹ́ẹ̀kan sí i. Nísìnyí ilé ẹjọ́ yìí wá dẹ́ ẹ sílẹ̀, wọ́n ní kó máa lọ sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin ọlọ́pàá wa, nígbà tá a ti rídìí ẹjọ́ yìí, tá a ti fi òtítọ́ múlẹ̀ báyìí, ó di dandan kẹ́ ẹ lọ mú ẹlẹ́ṣẹ̀ wá kó wá jìyà ẹ̀ṣẹ̀ gangan. Ẹ lọ mú wá báyìí. I rise.
Cut.
Ẹ káàsán.
Ẹ káàsán o, ọ́fíìsà. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé ò sí o?
Sẹ́yìn Mr. Túndé.
Ah, bẹ́ẹ̀ ni, èmi ni.
Láti Ìyájí police station. You are under arrest.
Ah, under arrest? Ah, bí báwo, àti pé kí lẹ̀ṣẹ̀ mi gangan?
Tẹ bá dé àgọ́ wa, ẹ máa mọ̀ nǹkan tẹ́ ṣe.
Ah, ọ̀gá, ah, ṣé mo kọlà ní àbí bí báwo? Ẹ̀dẹ̀ ní ti bá débẹ̀ máa mọ̀. Ẹ̀yẹ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan fèmí. Àdẹ̀jọ́ jókòó àjọ sọ, ṣé bọ́mọlúàbí lẹ́yìn.
Ṣe fẹ́ gbọ́ nípa ikú olóògbé Tinú Adébíyì làwọn mú yín fún.
Olóògbé Tinú Adébíyì, ẹ̀hẹ́, kí wàá ní tèmi pẹ̀lú olóògbé Tinú Adébíyì? Ah, ṣé bọ́lá ti mẹ́ni tó pa, fingerprint onítọ̀hún dẹ̀ lẹ bá lára ọ̀bẹ tó fi pa ẹ, kí wàá ní tèmi?
Nǹkan mi ti jẹyọ.
Nǹkan mi jẹyọ. Ó jẹyọ. Take care, take care. Ọ̀dẹ òpònú, ẹni tí ẹ kọ́ máa pè ń súlà tó ń pè rẹ̀ tó kọ́ déédéé fún rẹ̀ ń súná òjijì, ó ń pè rẹ̀ ń túnjì, ọ̀dẹ̀ òpònú. Ó ti.
Ẹ jà lọ, ẹ jà lọ, ẹ jà lọ, ẹ jà lọ, ẹni sẹ́ni.
Ẹ ní sùúrù.
Ẹni sẹ́ni, Mr. Man.
Officer.
Ó mà ṣe o, ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ó tán àbí ó tán ẹ? Mo ní ṣé ó tán ẹ, Tolúlọpẹ́? Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, bàbá wí fọmọ ẹni agbọ́. Ṣé bí mo sọ tí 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 ó lẹ́nu mìíràn? Abájọ orí ìjókòó tó wà ní tí mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń ṣọrùn kọ́kọ́kọ́, òun ṣọrùn kọ́kọ́kọ́kọ́, òun wárùn kì, òun wárùn kì. Ó ti gbàgbé wípé ọmọ tó bí ẹ bá bá wí tó bá wárùn kì, ó fẹ́ parun ni. Ó ṣe hà, kí ló fa hà? Ṣẹ́rọ̀ ni mo pa mọ́ ẹ? Irọ́ ni. Èmi ń bá ẹ sọ̀rọ̀ níbí ń jọ́sí, mo ní kó má divorce ọmọkùnrin yìí àfìgbà tó tẹ̀fẹ̀ nú ẹ, láì mọ̀ pé ó tiẹ̀ ní tinú ara ẹ tó fẹ́ ṣe tẹ́lẹ̀. Ooo, ah! Mistake ẹyọ kan tí mo rò pé mo ṣe nílé ayé mi tí mo lè regret, ká jẹ́ pé mo mọ̀ ní, ó yẹ kí n sìn ín dé kóòtù ni.
Kí n rojọ́ pa ìwọ gbẹ́ pé àti wọ́ o àti Túndé lè fẹ́ pa ọmọkùnrin yìí.
Ó ti sọ.
Ẹ kí ló ń jòjì? Ṣé irọ́ mo fẹ́ pa ni? Irọ́ mo pamọ́. Orí ọmọ ló kọ́ ọmọ yọ. Ìyá ti bàbá ọmọ yẹn ló kó yọ ẹ̀yìn ẹ̀dá rè ẹ gbèrò pé kó dáa fún. Káyé pé mo ti mọ̀ ní ìwọ àti Túndé ló yẹ kán rán lẹ́wọ̀n. Kò bá bàjẹ́ Túndé nìkan. Ìyẹn ni pé ẹ ti pa, ẹ ti kún. Ìwọ tó ṣe pé à ń rọ́jú dákọ̀ ọ̀bùn ni ẹ́. Ọ̀bùn tó wá ń dákọ̀ ara ẹ̀ kéré. Ṣé bí mo mọ̀ ẹ́ látilẹ̀? Gbogbo ohun tá à ń gbèrò lórí ẹ̀ náà ni pé kí ẹ̀jẹ̀ yẹ ẹ kó bàtà sí ẹnu. Ṣé bí mo mọ̀ pé òun ṣèranù tẹ́lẹ̀ kí n tó pákéjì ẹ, kí n tó kó ẹjọ́, kí n tó gbé ẹ létúnjí lọ́wọ́ kó máa mánéjì ẹ láì mọ̀ pé ẹ̀jẹ̀ àrùn. Òótọ́ ni ẹ̀jẹ̀ rùn àbí òrùn? Òrùn àbí òrùn? Ẹ̀jẹ̀ rùn, ah, ó máa ṣe o. Àmọ́ wá gbọ́ o, bóyá o lè má gbọ́ rí. Ọmọ tó dání ti bàbá, èyí tó kù díẹ̀ káàtó tìyá ẹ̀ ní. Ìranù tí yẹ ń ṣe, àgbèrè, ṣìnà, olè, ọ̀lẹ, àìlójútì tó kára yẹ, ó ti ràn wọ́n náà báyìí. Ó rán àbí òrùn ẹ̀? Wá gbọ́ o, kì í ṣe lémi ló máa gbé mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe mi ṣe bẹ́ẹ̀ mọ́.
Kí ló fẹ́ kára ìgboro máa sọ? Lórí èmi àti ẹ, ṣé kọ́ ni mo kó ẹ ò gbọ́ ni àbí kọ́ ni àkọ́ ẹ rárá? Ó yá, bí mo ṣe ń wọ ẹ̀yà lélẹ̀, máa gba ọ̀dọ̀ ìyá ẹ lọ báyìí.
Níṣẹ́ náà ọmọ Àyìndé Wàsíù sọ fún wọn. Wọ́n tún nà wọ́n kò lè. Níṣẹ́ náà ọmọ Àyìndé Wàsíù sọ fún wọn. Wọ́n tún nà wọ́n kò lè.